Hi, everybody. Good evening, everybody. Hello. Hi. Hi, hi, hi. Good evening. How's the day been? Hope it's been too good for us. Hope not too cold over here abroad. And for us in Nigeria, hope not too sunny. Hope not too hot. How are you? Welcome on board to Prevailing Issues with Ajoke. And your host is Ajoke. How are you all? Please help me to share. Share, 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 share. Let's talk about late Timothy. Late Timothy that was found dead, that was alleged to have been killed, murdered in Hilton Hotel. How are you, Olayo? Welcome on board. Let's talk about him. He was buried on Sunday amidst tears from family, friends, and those that do not even know him, like people like us. Good evening. Folashade Kuye, thank you so much. Good evening. He was buried amidst tears last Sunday. May his soul rest in peace. And we just pray for the family that God will see them through this time, this difficult time. Now, welcome everybody. Welcome. Today, Oriyomi Hamzat has come out to shout, to call, to beckon on every one of us that we should not leave this case to die natural death. It's calling, okay, last Saturday, sorry, I said Sunday. Anyway, that Sunday too, I couldn't even bear my, I wasn't myself. I couldn't even do any show. You're right, Saturday. So, Oriyomi Hamzat, as we know, has been the one following this case right from the onset. He's been doing the investigation, I mean, covering the whole news right from the onset. And he has been giving us information concerning this case. And that's why we've been able to follow this case to where it is at the moment. At least we have an insight into what is really happening there. Without Oriyomi Hamzat, we wouldn't know. Last week, he came out, he's been given a letter from the Adedoyin's lawyer to stop him from broadcasting some news. According to them, he's peddling rumors which can incite the society, according to them. And so they feel it should allow the police to do their work, to do their job. Kemi Aganga, thank you so much, ma. Please help us to share. As we are many, please share, share, share. Because they are trying to cover this case up according to him. And so, last week, he was given a letter to stop him from broadcasting more news to us until proper investigation has been done by the police, and they come out, police will come out and tell us, the whole world, what they find out about the case. So he's been given a letter. They've not gone to court yet. And we've had rumors as at last week that this case has been charged to court, and Adedoyin and six others have been charged to court with different offenses. Anyway, Oriyomi Hamzat has come out this evening and beckon on yourself, myself, that we should not please sit down and watch him go like this. We should not sit down and fold our hands and let this justice for Timothy die a natural death. He's calling on yourself and myself to say, look, do not let the less privileged in the society suffer for nothing, die for nothing, because they do not have the kind of money some rich individuals do have. Do not forget Dr. Ramon Adedoyin's son. The runaway has not been found. And nobody is talking about it. Now, Just of recent, how many days now, we've been hearing of ritual killings so high in our society. Very, very high in our society. Why do you think this is high? It's because these boys that are growing up in that society are seeing those that are up there, they are doing it and going scot-free with it. Let's listen to Mr. Hamzat and hear his story today, and then we take it from there.
Ọlọ́run lọ dúpẹ́ fún un jáde lọ́sàn-án náà, ó sì máa ń rìn lóru torí àwọn Adédoyin o. Are we good to go?
Justice for Timothy is what we are concerned about.
Mo wá charges tí Adédoyin ti gbé mi kọ́ tó gbé wọn lọ kóòtù. Yeah. Ògbóǹtarìgì akéwì kan nínú àwọn tó máa ń kéwì nílẹ̀ Yorùbá. Mi ní dárúkọ ẹ̀. Ṣùgbọ́n kí ìfojú hàn kì í sáré kòkó ni mò ń bá wí. Èèyàn kan ni. I don't know him. A ní nǹkan kan papọ̀ rí. Ó ń gbélé Yorùbá ń bí. Ó ní òun àti bàbá mi jọ ṣe nǹkan kan papọ̀. I don't know. Bàbá mi àti ẹ̀ ò sí wọn àjọ ṣe nǹkan papọ̀. Tí òun àti bàbá mi bá dẹ̀ jọ ṣe nǹkan papọ̀, bàbá mi tó rí bá sí ti lọ òun àti bàbá mi ní ẹlẹ́rìí, bàbá mi ló lè sọ ẹ̀rí ẹ̀ lọ́hùn. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tó gbé lọ́wọ́, iṣẹ́ tí ẹni náà gbé lọ́wọ́, bàbá mi ò ṣerú ẹ̀ tó fi lọ bọ́ lọ́hùn, èmi ò dẹ̀ ní ṣerú ẹ̀. Ẹni náà ń pe àwọn èèyàn, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan fún wọn. Ó ti yó, ó ti
Sorry, I don't know why the voice is going, just go off and on like that.
Ó sọ̀rọ̀ nípa Adédoyin pé kẹ́nìkan kó má sọ̀rọ̀ mọ́, kó má sọ̀rọ̀ Timothy mọ́. Tílé ẹjọ́ bá tiẹ̀ wá dájọ́ tán, àwa lè bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ńgbà náà. Ṣùgbọ́n gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a kàn ń dààmú Adédoyin ni.
So he's accusing some of his people in the media of being bribed, and they're going to them to tell them that they should start calling on people to stop talking about Adedoyin's case until they finish from court.
Ó yẹ ká dààmú Adédoyin, ó yẹ ká fílẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáyé, mo fẹ́ bẹ̀ yín torí tọlọ́run. Bí erin bá jẹ tí ò yó, ìgbẹ́ lójú ó tì. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run tó ní ayé àtọ̀run bẹ̀ yín. A jà fún Timothy o. Ẹ jọ̀ọ́, tá a bá ń jà fún Timothy, ṣébi ló ti kú yẹn? Tá a bá ń jà fún Timothy, ṣé bóun náà ti sin yẹn? Tá a bá ń jà fún Timothy, ṣé bá ti pay last respect? Ara wa là ń jà fún. Ìkan nínú àwọn èèyàn mi pè mí lánàá, wọ́n text ní ilé response bóyá wọ́n máa gbọ́ báyìí.
Farandeng.
Wọ́n ní àwọn fẹ́ rí mi káwọn tó travel back.
How are you, sis?
Àwọn dẹ̀ wà lẹ́kọ̀ọ́, kí n jọ ṣé Lagos Ìbàdàn Expressway so ti free báyìí, sáwọn lè gba bẹ̀, so ti safe?
God bless Safe.
Lóòótọ́ làwọn ọlọ́pàá ń pààrà bẹ̀ lójoojúmọ́ náà. Why are we blaming the presidency? Why are we blaming the politicians? Why?
When all of us
Why are we blaming them? Wọ́n ṣẹ̀ wá lẹ́sẹ̀ kankan náà. Àwọn olóṣèlú yẹn ò ṣẹ̀ wá lẹ́sẹ̀ kankan. Wọ́n dáa púpọ̀, wọ́n ń ṣe dáadáa. Tẹ́ ẹ bá rí aburú tí ẹlòmíì ń ṣe tó dẹ̀ lóun ò sí nídìí òṣèlú. Àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, entertainer ni wọ́n, wọ́n ń entertain wa ni. Let's see them as entertainer. Ah, àdẹ̀bú àwọn olóṣèlú. Àwọn akéwì dẹ̀ rí òdodo nítorí èlò, wọ́n dẹ̀ da ọ̀rọ̀ rú.
Sínú àwọn èèyàn, in fact, àwọn tó fẹ́ justice kankan nínú àwọn tá a jọ bẹ̀rẹ̀ this justice for Timothy, àwọn kan ti relax nígbà tí wọ́n ń kó sínú wọn. Sọ̀rọ̀ ìjọba ara wa sọ àbọ̀rọ̀ àwa ara wa. Ṣé Fúlàní ló pa Timothy ni? Sóòtẹ́ẹ̀lì Fúlàní ló sùn. Gbogbo orúkọ tá à ń dá láti gbà tá a ti bẹ̀rẹ̀ sáré orúkọ Fúlàní bẹ́ẹ̀. Yorùbá ni gbogbo wa, a lè la fẹ́ orílẹ̀-èdè Yorùbá bó ṣe wu gbogbo wa tó tá a fẹ́. Ǹjẹ́ gbogbo àwa tá à ń béèrè fún la fẹ́ lóòótọ́? Ǹjẹ́ kìí ṣe pé àgbẹ̀ ìbẹ́bọjẹ́ ló pọ̀ nínú wa? Ǹjẹ́ kìí ṣe pé àwọn ìka ló pọ̀ nínú wa? Ǹjẹ́ kìí ṣe pé àwọn atanigbọ́n ni? I know human being before I start this job. Oriyomi Hamzat Rescue Mission is a registered organization under CAC, Corporate Affairs Commission, Federal Republic of Nigeria. I registered. This is what I believe in, and I keep doing it. I will keep doing it. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tí ẹ wò mí lórí YouTube, orí Instagram, orí Facebook, please, ẹ jẹ́ ká máa báwọn èèyàn wa sọ̀rọ̀. Wọn, in fact, ìbẹ̀rù Ọlọ́run kéré jù lẹ́nu èèyàn.
Ah, ó ga.
Bọ́lá bá ṣe dáyàn ló ṣe wù wá o. Bọ́lá bá ṣe dáyàn ló ṣe máa wù wá o. Ẹ jẹ́ ká jọ gbà yẹn gbọ́. Èèyàn ò ní ṣe nǹkan kan àti bọ́lá bá ṣe dá. Bẹ́ẹ̀ni kan bá dẹ̀ ṣe nǹkan tí wọ́n kó dáa, ẹ ó láyà, ó lá ló ń bá àwọn èèyàn kan fà á, bọ́lá ṣe dáa ni. Bẹ́ẹ̀ni kan máa ń parọ́ tí ṣe ní bọ́lá ṣe dáa ni. Sẹ́ni bọ́lá ṣe dá wa tá a fẹ́ justice? Let's keep it on. Ẹ má jò rẹ̀ wá. Lóòótọ́ wọ́n ti sin Timothy. Ẹ má rò wípé àwọn ẹbí Timothy wàhálà àwọn ò fẹ́ béèrè justice ọmọ ọmọ ló jẹ́ kán sí o. No, a fẹ́ fèsì ẹ̀ kó tiẹ̀ wá jẹ́ ojú kan náà, ká mọ̀ pé à ń béèrè òkú, a tún béèrè justice ìyẹn kúrò bẹ́ẹ̀ mọ́, a ti sin ọmọ wa tó lọ. Now justice làwa ń béèrè fún. We can face it, we can have it. Justice for Timothy, justice or nothing. What we want is justice for Timothy. We don't have any business with Adedoyin. We don't have any business with anyone, anyone. Gbogbo àwọn ọlọ́pàá, we don't have any business, but we want justice. But I'm afraid, I am afraid. Ẹ̀yin tí ẹ jẹ́ alágbára tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń gbọ́ wa, kudos to CP Túnjí Dìísù, Ọlọ́run á dúró tì yín. IG, we appreciate you. Chief Justice of the Federation, thank you, we appreciate you. His Excellency, the President of Federal Republic of Nigeria and Commander in Chief of Army Staff, General Muhammadu Buhari, retired General Muhammadu Buhari, President Muhammadu Buhari, we appreciate you. God bless you. Ẹ ṣàṣeyọrí, ẹ gúnlẹ̀ ayọ̀. Ẹ̀rù ń bà wá ní Ọ̀ṣun, lÓṣogbo.
Wọ́n ti fẹ́ lọ ṣe case.
Lákígbékígbé Ẹgbẹ́ case bọ́ sàbújá, case bọ́ sàbújá, ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ takuntakun. I appreciate yín, but ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ń ṣókùnkùn sí wa báyìí o. Òkùnkùn ti pọ̀ lórí ọ̀rọ̀ ìjùmọ̀lẹ̀ lọ báyìí o. Yes, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ń ṣókùnkùn sí wa báyìí o. On daily basis ni màá máa come online now, on daily basis. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣe àrẹ kán mọ̀ pé kó rẹ̀ wá, kán mọ̀ wípé a fẹ́ justice yẹn. There is one system in Nigeria, tí nǹkan bá ti wù sókè gbúrúrú, àwọn tó ṣe kí ni yẹn wà calm, ẹ má worry o.
Ó máa tó rẹ̀ wọ̀n.
Ẹ sáà mọ̀ sí ẹ̀yin lọ, ẹ̀yin DPP, ẹ mọ̀ iṣẹ́ yín lọ, ẹ sáà tì wọ́n mọ́lé mọ́, ẹ tì wọ́n mọ́lé náà. Ẹ jẹ́ kí nǹkan calm, ẹ jẹ́ kí nǹkan calm, nǹkan padà calm. Bí wọ́n ṣe kígbe nìyẹn, wọ́n padà dákẹ́. No, àdákẹ́ lórí eléyìí o. Ẹ jọ̀ọ́, ẹ má sọ kó sú yín o.
Amen.
Nǹkan mi wà tẹ́ fẹ́ mú o, nǹkan mi wà tẹ́mi náà fẹ́ ṣe o, ṣùgbọ́n wọ́n láì ká láṣẹ tì kú iṣẹ́, ó yẹ ká ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ yìí náà.
O
Lọ́ọ̀yà Adédoyin, ibi tí darkness wà nìyí. Lọ́ọ̀yà Adédoyin, ó ní wọ́n ti charge àwọn Adédoyin àtàwọn mẹ́fà kan. Ó lọ bá iléeṣẹ́ ìròyìn kan sọ̀rọ̀ pé wọ́n charge Adédoyin àtàwọn mẹ́fà kan. Wọ́n charge Adédoyin fún illegal interference of dead body, illegal interference of dead body, the corpse, illegal interference of dead body. Wọ́n wá charge àwọn yòókù fún murder, conspiracy, Attempt to destroy evidence, removal of CCTV, kìíní kan. Kí ló dé tí wọ́n charge Adédoyin fún A legal or whatever interference, bóyá legal interference, kìíní kan interference with the dead body?
Lesser offence.
Irú charges wo nìyẹn? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, mo dẹ̀ ti ń kígbe. Mo pe lọ́ọ̀yà Timothy, lọ́ọ̀yà family Timothy. Mo ní ẹgbọ́n sí tí wọ́n charge wọn fún nìyẹn. Ó ní kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Mo pe àwọn family Timothy, ṣé tí wọ́n charge wọn fún nìyẹn? Ó ní kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ókè, eléyìí ti jáde pẹ̀lú tó ní wọ́n charge wọn fún. Ẹ̀yin family Timothy, ẹ̀yin náà jẹ́ káwọn tí wọ́n charge wọn fún náà. Abẹ́yìn ò wà entitled sí tí lọ́ọ̀yà Adédoyin wà entitled sí ni? Sẹ́yìn ò lè rí charges tí lọ́ọ̀yà Adédoyin rí tiẹ̀ ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bá mi ká lọ o. Lọ́ọ̀yà Adédoyin ló ń rí charges, ó ní wọn charge Adédoyin for murder. Ṣé ìyàwó Timothy safe tí wọ́n bá charge Adédoyin for murder? Ṣé àwọn ọmọ Timothy safe tí wọ́n bá charge Adédoyin for murder? Ṣé àwọn nígbà tá a ti ń kígbe tá à ń kígbe wọ́n gba Timothy, ṣé àwọn yòókù yẹn gan là ń kígbe ní àb'Adédoyin? Tí wọ́n bá gba bail Adédoyin lẹ́nìí, tán fún ní lesser case, tí wọ́n fi lesser charges, tí wọ́n fi lè gba bail ẹ̀, tí wọ́n bá gba bail Adédoyin lónìí, tádédoyin bọ́ta, ta lẹni náà tí ó follow case Timothy lọ títí mọ́? Ta ló ní tọ̀hún tí ó follow case Timothy lọ títí mọ́? Ṣé case ò ti kú? Because àwọn kankan wà tó yẹ kí á máa wò, ká lè máa fura sí, torí pé tó bá yíwọ́ tán, ká má sọ pé èmi òkè, èmi ò mọ kígbe ní títà jọ máa wò. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àǹfààní sí àwọn ọlọ́pàá, ọlọ́pàá ò lè fún mi charges. N kì í ṣe family Timothy, mi ò dẹ̀ kì í ṣe family Adédoyin, mi ò dẹ̀ kì í ṣe lọ́ọ̀yà Timothy, mi ò ṣe lọ́ọ̀yà Adédoyin. Ṣùgbọ́n àwọn family Timothy, mo ní charges tí mo gbọ́ ní ilé yìí ó kù ọ̀la tá a bẹ̀rẹ̀ planning òkú Timothy ni mo rí charge, ni mo rí kinní yẹn tó jáde. Ìgbà tí mo rí Àgídìgbò, mo ti rí. Ìgbà tí mo rí lágídìgbò, Àgídìgbò, kí ni source? Wọ́n ní Punch newspaper. Ìgbà tí mo ka story yẹn dáadáa, mo rí pé lọ́ọ̀yà Adédoyin, òun ló lọ bá Punch newspaper tó lọ fún wọn ní story. One legged story ni, kò sí reaction family Adédoyin, a family Timothy tàbí lọ́ọ̀yà family Timothy, kò sí. Both family and the lawyer from the Timothy side were not represented in that particular story. So kí ni àgbìyànjú àti sọ ni pé ṣé story yẹn wá true àbí kò true? Ẹ tí wọ́n sọ pé nǹkan kò true yóò mú nǹkan tí ó fi counter ẹ̀ wá. Tá a bá sọ pé irọ́ ni lọ́ọ̀yà Adédoyin pa, charges tó sọ yẹn irọ́ ni, tí wàá dà sórí ìgbà tá a bá dé court, abẹ́yẹn ọmọ pé adájọ́ tá à ń sọ yẹn, ìtí wọ́n bá gbé níwájú adájọ́ ni wọ́n dá. Kó jẹ́ pé níṣẹ́jú adájọ́ kan báyìí ni wọ́n fi pa Timothy, kọ́rẹ́ ń tọ́ pa báyìí, tàbí kádájọ́ yẹn wọnú ayé kó ní òun mọ̀, kọ́mọ̀ wípé Adédoyin ló pa Timothy gẹ́gẹ́ fúnra rẹ̀ gẹ́gẹ́. Wo tí wọ́n sọ yẹn àárín ni kó ní òun mọ̀ débẹ̀, kó mọ̀. Tí ò bá sí nínú charges tí wọ́n gbé lọ court, kò lè ṣe nǹkan kan, kò lè sọ̀rọ̀ ń pa ẹ̀. Ọjọ́ tí wọ́n arraign mi ní court fún ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀, adájọ́ tí wọ́n gbé mi lọ wájú ẹ̀, ó ti ń follow mi for the past 10 years. Ó dẹ̀ sọ fún mi pé torí tèmi gẹ́gẹ́ ló ń ṣe like rédíò, pé òun nífẹ̀ẹ́ mi púpọ̀. Ìgbà tí wọ́n á gbé case yẹn síwájú òun, ó wá ní charges tán gbé wáyìí, ó jẹ́ pé ọmọ òun gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n gbé wá, òun ò gbọ́dọ̀ túlẹ̀ torí pé criminal case ni, murder case náà charge mi fún.
Adeniyi, you are right.
Magistrate court dẹ̀ lọ́dọ̀ àwọn, àwọn gbọ́dọ̀ establish ẹ̀ ní lọ́dọ̀ àwọn tí Legal advice ó fi jáde láti DPP.
Àwọn tó wá gbé lọ sí.
Legal advice ó bá jáde láti DPP yẹn ní ó sọ bóyá wọ́n parọ́ mọ́ mi àbí wọ́n sòótọ́. Tí wọ́n bá wá establish case yẹn, wọ́n wá gbé lọ sí high court. High court nìkan ló ní right láti gba bail mi.
Murder case.
So mo lè mẹ́rin tó ṣe nípa ọlọ́pàá tí ó jẹ́ legal Legal officer wọn níbi tí wọ́n ti charge mi, ó ti yànyàn jẹ́rí tó gbowó lọ́wọ́ ẹni yẹn. Èmi ni mo lọ bẹ́ẹ̀ yẹn gba owó lọ́wọ́ ẹ̀, ó sì tàka sí níjọ́ yẹn. Bí wọ́n dẹ̀ ṣe mú mi dé Ìyàgànkú ló gbé àwọn press wá bá mi tó ní kí wọ́n máa record mi nínú irin, tó sọ pé òun ó fojú mi ní mọ̀ bo. Òun ló dẹ̀ máa kọ charges tó máa lọ sí court nípa case wa.
Folashade, you can tell us about it.
Ìgbà tó gbọ́ pé lágbájá charges tí wọ́n gbé lọ court o, what do I expect?
As a lawyer, baby lawyer.
So ó ńlá tó kọ kíní yẹn tó jẹ́sẹ̀ pé adájọ́ yẹn kò ní ní choice ju pé kẹ́kọ̀ọ́kọ́ lọ já mi ságodi lọ, ètò gbé mi dágodi nìyẹn. So nígbà tí charges bá ti wá jáde, ṣé bí tí mo fi ń kígbe pé kí wọ́n bá wa wá nǹkan ṣe sóṣogbo nìyẹn, wípé Adédoyin lọ sunlé o.
Wọn ò gbọ́.
Adédoyin ò sùn police station o. Police station tí Adédoyin wà tí wọ́n fún ní preferential treatment yìí tó lọ sunlé yìí, ibẹ̀ ni wọ́n ti kọ charges jáde o, tí wọ́n fi gbé lọ kóòtù o. So tádédoyin bá ti rójú re wọn, irú charges wo la expect kan kọ jáde láti irú police station yẹn tí wọ́n fi gbé lọ kóòtù? Tí wọ́n bá dẹ̀ ti kọ charges ní police station lọ court, àlágbára lórí adájọ́ àbí lórí lọ́ọ̀yà ní tí wọ́n bá gbé lọ náà ni wọ́n máa argue. The argument tí wọ́n gbé lọ ní lọ́ọ̀yà méjèèjì, ọmọ ọba àjẹsáàlì jù bẹ́ẹ̀ lọ, nítorí ọjẹ́ ìtẹ́lá gbé lọ court ni wàá argue. So ṣé kábẹ̀ wàá fọwọ́ lẹ́rẹ́ títí tí wọ́n fi wá gbé charges tí yóò wá defeat case wa lọ sí court ká tó wá gbọ́n kígbe ni? We need to wake up. This is high time. We shout, we cry out. We want to know the charges. Wọ́n ní wọ́n ti gbé charges lọ sí kóòtù, wọ́n retí date. Àwọn family Timothy wọ́n rí charges now. Lọ́yà Adédoyin sì sọ pé charges tí wọ́n gbé lọ lélẹ́yìí. Are we not defeated already before we even get to the court?
Wow.
Do we have a case? We don't, do we have a case again?
Really, ọmọ ya Jésù. Same to you.
Because I said I am afraid. A ti sin Timothy lóòótọ́, we don't need to relax now. Lawyer Timothy, lawyer family Timothy, please do us a favor. We want to see the charges. We want to see it. You can travel to Abuja. Let us see it. We know you are trying. You are, in fact, ọkùnrin ni lọ́yà yẹn, ọkùnrin ni ẹ́. Wàá lè sóríire láyé. Gbogbo ohun téèyàn bá ń dé tó máa ń kàánú Ọlọ́run, wàá máa kóni láyé. Torí pé ẹbí Timothy ò lówó tó pọ̀ débi pé wọn ò rí SAN gbà bí àwọn kan. Àwọn kan lè gba SAN bó ṣe wù wọ́n. Wọ́n lè kó SAN 50 wá kóòtù jọ yẹn, but you stand your feet.
Happy new month.
Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Ìwọ lọ́ọ̀yà family Timothy yìí, Barrister Naim, God bless you. But please, we have spoke this morning and I let you know my concern. Please do us this favour. Write them. I let you have petitioned the IG that you don't want the case to come up in Abuja. You want the case to come up in Osogbo, where the crime was committed. Thank you for that. But case coming up in Abuja, case coming up in Osogbo, I think what matters most now is for us to know the charges.
Serving the right charges.
Tó bá jẹ́ charges tá a kà yẹn ni wọ́n gbé lọ court, a ní case o, a ti wà defeated o, wọ́n gba bail Adédoyin o. And once Adédoyin is bailed out, forget, the case is finished.
Ah, tán Naija.
Once tó bá ti bail Adédoyin, case ti finish o. Mo tún pọ̀ lọ́la lágbára Ọlọ́run, ìkọ́ ìkédu àgàlẹ̀ ìjọ Ọlọ́run ọba, ìfẹ́ kó pọ̀ jù. Ẹ bá mi share rẹ̀, ẹ gbé sórí post yìí. Attention ara wa là ń kọ́. Tẹ́ ẹ bá rántí láti ìgbà tí case ti bẹ̀rẹ̀, gbogbo àwọn ibi tí nǹkan ti lè wó ni mò ń nawọ́ sí, ni mò ń nawọ́ sí. Mo tún ti nawọ́ sí eléyìí, ẹ tún bá mi yẹ̀ wò. Lọ́ọ̀yà Timothy, lọ́ọ̀yà family Timothy, ó ti petition IG, ó ti write wọn pé case yẹn, àwọn ò fẹ́ kó come up l'Abuja, àwọn fẹ́ kó come up lÓṣogbo. Anyway, he's a lawyer, wọ́n mọ reason náà fi ṣe yẹn. Charges, wọn àti fún wọn charges.
They will not do anything down.
Àti ọjọ́ Thursday tó lọ ní láti wà lẹ́nu àáfin yín lónìí, àáfin yín lọ́la, ẹ̀yin náà rí, ẹ̀yin náà rí. Níbo ni lọ́ọ̀yà Adédoyin ti wá rí charges tó gbé lọ sí Punch newspaper?
Ẹsẹ̀ gẹ̀ẹ́sẹ̀ lọ ni.
Mo mọ̀ pé lọ́ọ̀yà Adédoyin ò jẹ́ díà Punch kó gbé irọ́ lọ bá wọn bẹ́ẹ̀ yẹn. Tó bá sì gbé irọ́ lọ bá wọn lóòótọ́, ẹ̀jẹ̀ á gbọ́ pé irọ́ ló gbé lọ, kí Punch ọmọ ìpẹ́ ní bí ní lọ́ọ̀yà Adédoyin. Yes now, ẹ má gbàgbé o wípé
Wọ́n ti ní kí òun má sọ̀rọ̀ mọ́ o. Kí ló ń ṣe kíní tó ń dákúdájú?
Ẹjọ́ lórúkọ Adédoyin ní tí wọ́n sì gbé lọ ilé ẹjọ́ ni pé n gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí. Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí. Ṣẹ́gbọ́, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo èyí tí mo ti sọ pátápátá, kí n lọ yọ kúrò, kí n lọ delete ẹ̀.
God bless you.
Tí ìbéèrè wọn tó bá jẹ́ tí ilé ẹjọ́ fọwọ́ sí, a jẹ́ pé mi ò ní láǹfààní àti sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mo wá ń kígbe báyìí kó tó tiẹ̀ wá ní pé ilé ẹjọ́ fọwọ́ sí o, ilé ẹjọ́ ò ní fọwọ́ sí o. I am calling the attention of the public. I'm calling the attention of the masses. I'm calling the attention of the justice agitator throughout the world. We want to know the charges. Wọ́n sọ pé wọ́n ti charge Adédoyin àtàwọn mẹ́fà yẹn. Kí ni charges tí wọ́n fún wọn? We want to know. Ṣé lóòótọ́ ni tí lọ́ọ̀yà Adédoyin sọ ni àbí another charges? Táwọn ọlọ́pàá ò bá ní jáde bá wa sọ̀rọ̀, kò pọn dandan, kò sínú iṣẹ́ wọn pé constitutionally o, ẹ gbọ́dọ̀ jáde bá wa sọ̀rọ̀ o. Wọn ò gbaṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, iṣẹ́ investigation nígbà iṣẹ́ wọn dẹ̀ come pẹ̀lú kí wọ́n máa tọ́jú àṣírí oríṣiríṣi. There is nothing bad in that, but n tó mú Adédoyin lọ́ọ́ charges tí wọ́n fi gbé àwọn èèyàn lọ court, àwa tá a ní case, tá a jẹ́ family Adé Timothy, ó yẹ káwa náà mọ̀. Tí àwọn family Timothy bá ti wá mọ charges tí wọ́n fi gbé ẹni tí wọ́n tó tí wọ́n lọ́pàá àbúrò àwọn, tí wọ́n rò pé ó pa àbúrò àwọn pọ̀ mọ́ àwọn, tó bá ti wá rí charges yẹn, kí ló jẹ́ àmọ̀ náà? Mr. Gbadé, tell us. Adé Timothy's wife, ìyàwó Timothy, please tell us. Àrẹ̀mọ, tell us. Ẹ jẹ́ ká mọ charges tí wọ́n fi gbé Adédoyin àti àwọn tó kù, torí pé charges yẹn, iná ti tàn padà nígbà tó ń pẹ́ ni. Ẹ má bínú, ẹ má kúrò bẹ́ẹ̀ o. Torí pé ìtò mú lọ́yà Adédoyin tó fi mọ charges tí wọ́n fi gbé.
Headquarter kí ni? Headquarter Nigeria is the headquarter of oppression. Nigeria ní headquarter oppression lóòótọ́. Adédoyin, according to Punch newspaper tó jáde on the third of this, of was it 2 days? Nígbà wo lọ sin Timothy was buried on Saturday. So I think it came 2 days before Timothy was buried. Wọ́n ní lawyer Adedoyin went to Punch to say that he's been charged with six others for Adedoyin himself was charged, according to his lawyer, for attempted felony, conspiracy, unlawful interference with Adegoke's corpse, and tampering with hotel receipts and CCTV with intent to destroy evidence. Nǹkan tí wọ́n ní wọ́n charge Adédoyin fún ni pé felony, conspiracy. So conspiracy yẹn, bóyá conspiracy to murder ni o, bóyá conspiracy to dispose his corpse, but ìyẹn ó wà lọ́tọ̀. Okay, conspiracy maybe to lie, I don't know. Unlawful interference with Adegoke's corpse, pé ó lọ gbé òkú ọmọ lọ́mọ láì sọ fún àwọn ẹbí, ó lọ jù ú nù. Interference with Adegoke's corpse and tampering with hotel receipts. So wọ́n charge ẹ̀ náà fún pé hotel receipt yẹn, wọ́n já kúrò nínú kíní pálí tó fi inú the whole pack of their receipts. So wọ́n charge ẹ̀ for it with CCTV, destroying the CCTV with intent to destroy evidence, wípé CCTV TV camera, Adédoyin wà nínú àwọn tọ́jọ́ bà á jẹ́, pé ó wà nínú àwọn tọ́jọ́ bà á jẹ́ láti lè cover up evidence.
Like I said last week when I read that too, I said he has not been charged for murder. Murder charges are different from this. These are just conspiracy, felony, to do this. I'm not a lawyer. So we have a baby lawyer here, Folashade Kuye. She said she can tell us what it means. So, but for others, for other people that were arrested with him, wọ́n ní wọ́n arrest àwọn, wọ́n charge àwọn for murder, àwọn kan nínú wọn. So we don't know yet until they go to court. But what Hamzat is saying now, why he's concerned about it is the fact that Adegoke's lawyer, the victim's lawyer, has no insight into these charges. He is not even aware of the charges at all. The Genesis Bell, how are you, sis? He's not aware of the charges. The family has not been given the charges that they are being charged for. So he's just wondering, and the whole family are wondering, where did Adedoyin's lawyer get his own charges from? Where did he get the charges that his client has been charged for? While the other party, his own lawyer, has not seen the charges, he doesn't know anything about the charges. Wọn ò mọ nǹkan tó fẹ́ charge wọn fún. Àwọn lọ́ọ̀yà àwọn Adégòkè, wọn ò mọ nǹkan tó fẹ́ charge wọn fún. Wọ́n náà ti ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. And we are calling on Nigerian police wípé please try and be transparent on this case. Reason, three boys were arrested yesterday for ritual killing. I'm still going to talk about it. Immediately, these boys were arrested because they are omo nobody. They were paraded immediately. They were paraded immediately. And the police was out there to make a statement immediately to let the whole world know what they saw. Why is it different from this case? Why is it hard for the police to come out and speak? But you can speak on lesser people in the society when it comes to people that have nobody. Why the oppression? If you're saying because of the fact that the case is going to court, that's why you're not going to talk about it. Why did you choose to talk about somebody else's case that's the same murder case? It's the same murder case. Because normally, we do see the way you parade them. Even though they've been telling you stop parading victims until they go to court, they do. We've been seeing how you parade the lesser ones in the society and how you protect the ones that have got nobody to speak for them. We know at late Adegoke, late Timothy's family are poor. That guy was the breadwinner of the family. They cannot afford to pay a son. They sure cannot afford to pay a son for this case. Is that why the case is being handled this way? And it is not because of Adedoyin now, Adedoyin or Adegoke's case now. This case is going to be a precedent for those that will see what you have done and they will continue like that. Believe me. That's why we are having a very high rate of ritual killings now by the younger ones. It's not about them. It's about what they have seen, the way people are being handled. Once you have money in the society, you become untouchable. You become untouchable. Nobody has been able to say, okay, since they arrested Dr. Adedoyin, like I said, I am not categorically saying he did it. It's not been found guilty. Even though Oriyomi Hamzat has come to say that, you know, they've seen CCTV camera where it showed that it was in the hotel. And if you look at the offenses, The charges being brought against Dr. Adedoyin. If they said it was not, because the lawyer said, his lawyer said, the lawyer is lawyer Abiodun Williams, said it was not, Dr. Adedoyin was not in the hotel when this incident happened. But maybe he came when the incident happened. Maybe they called him, they informed him about it, and he was there to see what was going on. So obviously, if he's being charged for conspiracy, unlawful interference with Adegoke's corpse, so that means he was there. So he was there. So he personally carried out the instruction to give them to say, "Okay, go and carry him." Like, it could be, like they are saying it's an accident. It could be an accident on the part of anybody there that he didn't know that he was going to die. Ọlọ́run ọba kú ọjọ́ tí ọba máa tí ọba bá máa tó máa tí gbogbo wa máa lọ tá máa lọ that will go to where we are supposed to go to. The day we go back home. This world is not our own. This boy is not our own. We are all going one day. And that day is the day you go back and tell your creator how you used your world, what you did on earth. You arrested these boys. Look at those four young boys. Four boys, I mean, three boys. That's what we are saying about the society itself. If you let these people go free, Dr. Adedoyin, if he's guilty, if he's found guilty, and you covered him up because he's got the money to hire the best lawyer in the whole world, or his son that we cannot know, we don't know where he is. And this is the son that is the prime suspect according to them. Wọn ò rí ẹni tó jẹ́ pé òun gangan ni prime suspect because he was there according to them. According to them, that his son was there. And the father has not denied the fact that his son was there. But they can't find the boy. If you allow this boy to go scot-free because you've got the money to send him abroad or wherever he is hiding, and you Nigerian police know about this, or the who is who in the society knows about where his whereabouts. But because of who they are in the society, nítorí pé Ọlọ́run kẹ́ wọn ju àwọn kan lọ. I'm saying this. It's not because of this person tó pa ń sìn yìí o, not because of this guy that just died, but because of yourself and myself that we are coming behind. What is our fate in that country? When it comes to justice for the poor, what is your own fate? What is my own fate? Kí ni fate ọmọ tí ò níyàá, tí ò ní bàbá? Since this incident happened, I mean, the boy has been buried now. Have you seen them parade anybody from Adedoyin's hotel? Have you seen anybody being paraded at all? Once they go to anybody's home, the police, they go and arrest these boys. They call them 419, they call them fraudsters. Kí ló máa ń pè wọ́n náà? Yahoo boys. EFCC will carry something on their, they will carry placard like this. Immediately. They'll parade them immediately. Why has nothing like that happened in this case? Why? Even though those boys have not been arraigned to court. We saw them yesterday. Those three young boys. 20, I mean 19, 17, 16 or 14.
And those three ones that said they wanted to go and learn how to do Yahoo Yahoo, you paraded them, the police. You were able to parade those ones because wọn kì í ṣọmọ Adédoyin, wọn kì í ṣọmọ Babangida, wọn kì í ṣọmọ Buhari, wọn dẹ̀ kì í ṣọmọ Ọ̀tẹ́dọ́lá. That's why we don't want this justice thing of it, or justice of a thing to go like this. I know we do not have human rights activists without money these days. Gone were those days when we had people like Fani Kayode, no, not Fani Kayode báwo, Femi Falana and Femi, hey, what's this man? Gani Fawehinmi. Those were the people that had the passion for that job. They had passion for humanity. Wọ́n dúró, wọ́n dúró tán ni, not torí owó tó ń fẹ́ rí ń bẹ̀. Àwọn máa tàwé, they will publish books, law books and all that to make their own money. But who are the active, the human rights lawyers that we have now? We don't know where they are. Because I would have thought they would have stood up for this guy. The family cannot, like they said, the family cannot afford to hire a SAN. And you'll be surprised on that day when they go to court. You'll see the caliber of the SANs that will be in for our Honorable Adedoyin. And like Oriyomi said, it's what they bring to the judge that the judge will base his charges on. It's only the charges they bring to you. You can't work against what they have not given you. They have not charged him, according to them, unless we get another charges. If they've not charged him for murder, tell me, how can the judge say, yeah, they said, well, you killed? It's not possible. Wọn ò gbé ẹ̀sùn apànìyàn wá bá lọ́yà, wá bá judge. So báwo ni judge fẹ́ dájọ́ apànìyàn fún? Kò possible. It is impossible to judge on what you have not been given the case on. Àtàwọn tó kó ní hotel Adédoyin àti Honorable Adédoyin fúnra wọn àti ọmọ wọn tán ló sá lọ àti ẹni tó ní Mọ̀súrù àbí Moshood tó sá lọ, none of them. Kí lẹ rò pé ó ń fà á pé nǹkan tí ẹ ṣe ń rí pé ritualism, it's so much in Nigeria now? Why do you think it is? It's because of cases like this. It's because of cases like this. They are waiting. All these young ones are looking at this case. They are watching you very well, sirs. They want to see how you want to handle this case. So that tó bá di lọ́la, when they too get involved in things like this, they will know how to go about it. If they can hire the best lawyers in the world, maybe they will get out of it. They are watching you closely. Kò sí nǹkan míì tó ń jẹ́ kí ritualism pọ̀ ní Nàìjíríà ju ìwà wa lọ. The way we worship money, the way we worship wealth. Look at this case now. Even though ní gbogbo ìgbà tó ti ń sọ pé wọ́n ń ṣe investigation, they are doing this, do you know how many people they have said, they have alleged to have been bribed? Posterity will judge. Do you know how many bloggers or how many newspapers, how many media, how many people, I don't want to use gbogbo ẹnu sọ̀rọ̀, they have been paid to work against anyone? They said they have been alleged, alleging you, they have been allegedly paid to keep people's mouth shut. See how we worship money. See how we worship wealth. And that is why all these younger ones, if a boy of how old? 18 years old, 19, With unders can be looking for money ritual. Money ritual at what age? I was surprised when I saw this. Like I said, I'm comparing this now to the Adedoyin's case. Adedoyin and the others that have been arrested have been there for almost 2 months now, if not more than that, or I don't know. But they've not been paraded. No statement, no official statement from the police. But look at these boys that were arrested yesterday. The boys have been paraded. Not only him alone. A lot of them like that that have been paraded. Stop it, stop it, stop it. They are fast to parade those ones. Look at 3 months now. Look at. Look at our society. Young, young, vibrant boys. Young boys. They feel the best thing to make, the fastest way to make money is by killing. Ritualism, because they are getting it from people like that we cannot mention until they are charged and charged accordingly. Look at that. Ẹ wo àwọn ọmọ kéékèèké. Where are these boys getting the ideas from? If not from their older ones that are in this business. They are being paraded immediately they are caught. Now I want to ask, why did, you know, why? Kí ló dé? Double standard in our justice system in Nigeria. Double standard in our justice system. These boys were caught. They've not gone to the kini o. And they brought out immediately. And they interviewed them. So, where is Adedoyin? Why is it being covered up? Why are all his people being covered up? Because this one serve nobody. And they have somebody. Go on. Police nìyẹn. See?
Kí lorúkọ ẹ?
Buhari Sọládẹ́yìndé.
Kí ló tẹ̀ fi ní irú èrò báyìí?
Sàmì ò mọ gángan pa ọ̀rọ̀ yìí o.
Kí ló tó sọ pé òun ń pa
Mi mọ̀ torí alẹ́ ìjọ Friday yẹn. Mo tẹ̀ mọ̀ torí èmi lọ tọ́lẹ̀ tí mo ṣe jẹun tán báyìí, mo lọ sùn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìgbà tí ó kọ̀ yà, mo kí yàrá pé inú yẹn ó ń kan mí, mo dẹ̀ lọ tọ́lẹ̀tì ní ibi torí erékìtì ni a máa ń tọ́lẹ̀tì star tọ́lẹ̀tì a máa sọ sí ìsàlẹ̀ náà. Tí mo ṣe tọ́lẹ̀tì tán báyìí, mo dẹ̀ ń bọ̀ báyìí lọ́ṣẹ̀ mo kàn rí tí ọmú ìyẹn Mr. Kim tó wà mí báyìí tó ń mú bọ̀ ni. Mo bá rò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí. Gbàtọ̀ dé ọ̀pá ìrògà báyìí gbà báyìí tó ṣe mú eléyìí ìgbà tó bọ́ta nìyẹn. Èmi ò jẹ́ mọ kọ́kọ́ ń pa ẹ̀. Àṣẹ pé wọ́n ti sọ fún eléyìí pé nǹkan báyìí làwọn fẹ́ jó tẹ́lẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ tí wọ́n ṣe.
Ẹni èmi àti àwọn kọ̀ọ̀kan mọ kọ́kọ́ pa ẹ̀, ṣùgbọ́n gbàtọ́ sọ́ńkàn fẹ́ ṣe wọ́n ní mi ò lè ṣe òun tó kọ́ máa
tí so
wọ́n ní
Now, going to this case, before I go to this case, Let's conclude on the first case.
bó ṣe mú mi. eléyìí nìyẹn.
I'm comparing this case because it's the same mother case, yeah? When I say this, they will attack me. Our Nigerian government is our problem in Nigeria. That's all. Until we look into the cause of this rapid ritual issues in Nigeria. If not, it can't stop. I'm wait for Nigeria, useless country. Akilotsu, Akin Roads. Ritual killing. They asked these boys. Okay, for those who are not aware of this case, I'll just narrate it a little bit. These four boys that were arrested in Ogun State, when interviewed, the police said they got an alert from the vigilante in the community to tell them that they saw two boys burning something and they are suspecting that that has to be with some, that is suspicious of them around 12 o'clock in the middle of the night, around 12 or 1 or something. So the police went there and arrested these boys. Alas, by the time they got them arrested, they saw a head that has been burnt, a head of a young girl. Wọ́n lọ arrest àwọn ọmọ yìí. Àwọn èèyàn ló pè wọ́n pé àwọn vigilante wọ́n pe àwọn ọlọ́pàá pé wọ́n rí àwọn boys kan and ìrìnsí wọn ó wà suspicious. Ìgbà tó dẹ̀ máa arrest wọn, wọ́n bá orí obìnrin tí wọ́n ti jó, orí ọmọ obìnrin tí wọ́n ti jó, wọ́n ti fi jó oògùn. Àwọn ọmọ 19 years old, àwọn ọmọ 18 years old, 16 years old, kí ni wọ́n fẹ́ fi orí obìnrin ṣe? Kí ni wọ́n fẹ́ fi orí obìnrin ṣe? That's why I said, where do these boys get all these ideas? They get ideas from our films. They get ideas from the older ones in the society, like the case that we are handling now. They're watching you. The only thing we worship now is what you can have. When they were interviewed, they said, "Where did you get this idea from?" They showed a Facebook page. Pages, not even page. Pages, Facebook pages, where they tell them what they can do to get money, fast money. Wọ́n ń pè ní oògùn àti ṣe ṣiṣẹ́ owó àbí kinní kan. How to make money fast. There are pages on Facebook tó kọ síta bó ṣe lè ṣe oògùn olówó, bó ṣe lè ní owó. How to make fast money. Pages on this. Look at our pages on Facebook. But Facebook is very fast to block somebody that has not done anything. So I don't know if they cannot get all these ones. Then apart from that, this girl that we are talking about that was killed, wọ́n gé orí ẹ̀ horribly. It's not something I can show. This girl was only about 18 years old. What about the parents of this girl? What about the parents of this girl? And one of the boys said they've been dating for 2 years. He dated her 2 years ago and left her and gave her to his friend. Passed her to his friend. What kind of children are we breeding? Ourselves, parents. Ìyá ọmọ tá à ń sọ yìí àti gbogbo ẹbí ẹ̀, I'm sorry, it's painful. But tí nǹkan bá ṣẹlẹ̀ lóòótọ́, ká bí ara wa gẹ́gẹ́ bí parents. Àwọn ọmọ tá à ń sọ yìí gan náà, àwọn ọmọ 18 years, ọmọ 19 years. That boy that is 19 years said he's been living alone by himself. And his girlfriend náà tó lọ bá. That means pé they've been dating when she was only 16 years old. And he said he slept with her and left her and gave her to another person. And then when they interviewed that boy, that boy said when he asked him about her, he said, pé ọmọ oníranù ni jàre. So at that age, where did the daughter tell the mom or the aunts or whoever she was living with that she was, where did she say she was going to? Where did she say she was going to? I know it's painful. Abiyamọ ni gbogbo wa. Ṣùgbọ́n eléyìí náà ń kọ́ àwa náà lọ́gbọ́n ni. How do we look after these young girls? Especially with what is going round, round now. Just that yesterday too, This boy was paraded. I'm just looking at where the police that paraded that boy, and I'm just comparing that why can't they parade, you know, at what age? Yes, at 16 years, ló lóun ti ń date ẹ̀. So he dated her when she was 16 years old and gave her to his friend and passed her to his friend. So obviously, ṣé ìyá yẹn náà kọ́ la máa bá wí ni? Àwọn òbí yẹn náà, àwa náà ní a lot láti ṣe lórí àwọn ọmọ tá à ń tọ́ nítorí àtijẹ àti mu, because I don't know age tí ọmọ yẹn náà tó ti ní boyfriend tó tó yẹn. Just as we were still talking, another one was arrested. Eléyìí said, "I was promised 30 million to produce and deliver human parts for rituals." Suspected ritualist caught in Ondo State. Another one new, just that yesterday. Hello, ma. Hello, caller.
Hello, ma.
Hello, ma. Ẹ kúrọ̀lẹ́, ma. You can call us, oh, call us on this number +44. Yes, ma. Go on, ma.
I'm so happy that inú mi dùn pé mo ní ọ̀rọ̀ ọ̀fẹ́ àti pè wọlé ní this time around.
Ah, okay, ma.
And Mo appreciate ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ takuntakun fún gbogbo nǹkan tẹ́ ẹ expose yìí. My heart bleeds. Ọkàn mi gbọgbẹ́, ọkàn mi ń ṣàìsàn pẹ̀lú gbogbo tó ń lọ lórílẹ̀‐èdè wa. Àti nílẹ̀ ẹ̀tọ́ kì í ṣe nípa ọ̀pẹ́ àwọn tó ń ṣe movie nìkan. About 7 hours ago, mo ṣe wo bàbá kan, gbogbo àwọn kíní táwọn kì í ṣe pé afẹ́kọ́kọ́, we just like we need to know what is going on in the society.
Bẹ́ẹ̀ni.
The man wọ́n sọ fún wọn kọ́kọ́ pé ewé kan pọ̀, wọ́n po kìíní kan pọ̀, wọ́n wá fi kan abẹ̀mí mẹ́rin sí pẹ́pẹ́yẹ àti adìyẹ kékeré, ọmọ òróró. Ẹjọ́, ṣé kò sí ẹ̀jẹ̀ níbẹ̀? Àwọn ọmọ tá à ń sọ yìí, tí kì bá ṣe pé society ti fail wa, ìyá wọn ti fail wọn, ìlú ti fail wọn, ìjọba ti fail wọn, àwọn tó yẹ kó wà nínú ilé ìwé, kó wà lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, níbo lòbí wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ?
Bó lòbí wà?
Ìyá mi, torí Ọlọ́run, tí ò bá sí backup fún àwọn ọmọ yìí, wọn kàn lè ronú ẹ̀rù pé àwọn ọmọ yìí wọn ò mọ bó ṣe yẹ kó ṣe kọ̀ọ̀kan. Wọ́n kàn just pick it up from nowhere. Apart from pé movie tí wọ́n ṣe, àwọn movie tá à ń ṣe yìí, àwọn àgbàlagbà kọ́kọ́ bẹ̀ gbókè pé ọkọ èèyàn lè wà nílé kórìkò òṣìṣẹ́, ó máa ṣògùn owó. Wọ́n kọ́ wa pé how to be very smart. Ṣé mo ti fọwọ́ yẹ yìí?
Ó yé mi.
Nǹkan tí wọ́n fẹ́ sọ fún ibẹ̀ nísìnyí wípé pẹ̀lú gbogbo àrà tí àwọn ọmọ yìí dá sí, báwa mú ọjọ́ tí bàbá wọn bá lẹ́nu lẹ̀, wọ́n ti fi wọ́n sílẹ̀, wọ́n á ní kí wọ́n máa lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tá à ń sọ ìjọba, kí ni wọ́n jẹ ní láyé wọn? Iṣẹ́ kí ni wọ́n ti ṣe láyé wọn? Iṣẹ́ wo ṣé oúnjẹ àárọ̀ káfẹ́ tó kò sí oúnjẹ àárọ̀, kò sí tọjọ́ ọ̀sán. Ara wọn 40, 50 years tó yẹ pé wọ́n ti là dédé ayé wọn. Bàbá wa kọ́ wọn pé kọ́ lọ wò lórí Google. Gbogbo ẹ̀yin bloggers, mo wá bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe kí lè máa pè motivational talker. Ẹ bá wa rí sí gbogbo àwọn anybody tẹ́ bá ti ráwọn pages yẹn, kí máa block ẹ̀ down, because ibẹ̀ ni wọ́n ti lọ ń kọ́ gbogbo ọgbọ́n.
Ibẹ̀ lọ tí lọ ń kọ́gbọ́n kọ́gbọ́n.
Gbàbọ̀dà, àwọn ọmọ wa ò ní ṣe, àwọn ọmọ wa ò ní ṣe ìláṣẹ.
Àmín Jésù.
So painful. My heart is bleeding. I want to see the judgment that they will pass out for these children. Ìyá mi, kí ni ìyàtọ̀ ilé tó ṣẹlẹ̀ yìí sí àti tó ṣe Adégòkè?
Ah, eh.
Mo wá fẹ́ mọ ìdájọ́ tí wọ́n fẹ́ bring out. Ṣẹ̀dẹ́lẹ̀ wọ́n pa wọ́n sùn, wọ́n ti fún mi. Adégòkè wọ́n rí mọ́lẹ̀, wọ́n mú jáde. Àwa fẹ́ mọ ìdájọ́ tó máa mú jáde. Tó bá ti tètè kọ́ lọ ṣèkọ́ báyìí fáwọn ọmọ ìlàjì ìgbẹ́. Adégòkè tó wà tọmọ ìsálọ tí wọ́n tọmọ ìsálọ, a fẹ́ mọ ìdájọ́ tí wọ́n máa ṣe fún yín tó máa fi fún wọn.
We are all watching. We are watching.
Ọ̀rọ̀ ni gbogbo wọn, inú mi yẹ bàjẹ́, ó gbómi jẹ́ lójú mi. Bí mo ṣe wà yìí, àgbà tí mo lọ sílé, mo ní ajá kékeré kan, ajá yẹn ó ti wà yúùsù mọ́ mi. Gbogbo tí bàbá dà ìgbà bá kókò tútù oṣù 1 sóṣù 2, ó lè sick, kò jẹun. Mo lè sá kìjokìjo nítorí pé ó ti di ara mi, ajá lásán nìyẹn.
Ká má sọ odindi èèyàn.
Ká má wá sọ odindi èèyàn. Lọ́tọ̀ tó báyẹn ṣe jẹ́ tó ti bẹ̀rẹ̀ sí jẹun báyìí, inú mi tún mọ́ mo lọ fún bọ̀. Mo dọ́kọ̀ ní kí bá mi jáde pé bẹ́ẹ̀ torí infection ni. I couldn't because I want that dog to have life back. Èyí ẹlẹ́ran ara ẹ̀ animal yẹn, ká má wá sọ pé ẹlẹ́ran ara. Nígbà tó wá kú, wọ́n wá èyí tí mo sọ fún yín lọ́wọ́ àti ẹ̀jẹ̀ yìí kì í lẹ́nu Facebook. Wọ́n wá kó àwọn èèyàn láì almost 30,000 àwọn èèyàn wò. Wọ́n dẹ̀ sọ pé ìṣẹ̀ṣe fún àṣìṣe wà. Òkú yẹn tó máa jẹ́ káwọn ọmọ kékeré máa kọ́ ọ̀pọ̀ báyìí. Kò dáa rárá. Ẹ kú iṣẹ́.
Yes, ma'am. Ẹ ṣé gan ni. The number, yes, okay, ma, sorry. The number to call is +44 74 66 25 7385. +44 74 66 25 7385. WhatsApp number ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, kí ni àwọn òbí ń ṣe?
Nígbà tí ọmọ 18 years tó dẹ̀ sọ pé yẹ òun ti ń date láti when she was 16 years old, òun gbé fún ọ̀rẹ́ òun. Kí ni àwa òbí ń ṣe gẹ́gẹ́ bí àwa òbí? Facebook pages tí wọ́n ti ń kọ́ wọn gẹ́gẹ́ bó ṣe máa ṣe oògùn owó, because when those boys were arrested and they interviewed them, wọ́n níbo ló ti get ọgbọ́n yìí. Ẹ máa wo àwọn ọmọ tó ń sọ yìí o, àwọn ọmọ ilé kéwú tí wọ́n ń kọ́ kéwú ni wọ́n, tí wọ́n ń kọ́ kéwú. So níbo náà ti kọ́ ọgbọ́n yìí? Wọ́n lórí Facebook. Mò ń wá orí Facebook ẹ̀kọ́, àwọn èèyàn ti ẹ̀ ju gbogbo ẹ̀ gan. Wọ́n lórí Facebook tó ti kọ́ pé bẹ́ẹ̀ ṣe lè ṣe oògùn olówó, bẹ́ẹ̀ ṣe máa lówó. Ga o. We all have to stand up as mothers. Honestly, we all have to stand up as mothers, because gbogbo wa náà ni n tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, and you will see pé nísìnyí every minute ni ọ̀rọ̀ ritualism yẹn. So they must have been going through. And then the skits they are doing these days, mo rí skit kan tí bọ̀bọ̀ yẹn ó ní he met one lady and said, "I need your pants," and that's a skit. It's not a skit. Stop doing rubbish skits. Look at skits.
How we dey?
Ẹ wo skits.
Well done. Excuse me. I want to talk to you, please.
Gbogbo àwọn ọ̀rá mi tó ń kọ̀ sí ẹ̀rí.
Please, can I talk to you?
Yes, let me call you back. Let me call you back.
Please, I'm collecting ladies' panties, and I'm doing it just for a challenge. I'm not a ritualist. I'm giving, I'm touching. Wait first, come first. I'm giving them 20,000 each. If you give me your pint right now, I will give you 20,000 naira. Then I will return your pint for you just here right away. I'm not a ritualist. I'm just doing it just like a challenge. If you give me your pint right away, I will give you back the pint and 20,000 right here.
And what if after I now go, I turn to cripple?
Turn to cripple as how? I am not. I say I am not a ritualist. How will you turn to cripple? I'm not a ritualist. It's just a challenge. Look at. I have the 20,000 naira here. I have the 20,000 naira here. I'll give you the 20,000 naira, and then your pint, I'll give it back to you. Seriously. Seriously, yeah. Yeah.
Are we sane in that country at all? Are we sane? This is a country that we are going through a lot concerning ritualism. And you're coming up with kids like this. You are telling these young ones that they can make money by collecting pants. They can get money by collecting pants. And you call this skits, you call that skits. That's not skits, it's madness. Because we can remember, you know, of recent, a lot of people, you will see them with pants issues. Rate at which ritualism is coming up in Nigeria is high. Is high. We worship money too much. We go to Instagram every day. Ìwọ tó bá lẹ́mi ò lè dúró sórí Instagram because of what you'll be seeing. Go to Instagram. The oppression is so much. It's all about money, money, money. We don't care how the young ones make this money. All we care about is how to get rich quick. The get rich quick syndrome in us. If these boys, if things are not handled well in Nigeria, in fact, Ọlọ́run máa kọ́kọ́ máa gbé àwọn èèyàn ní títì ni. Because even papa mú wọn lẹ́nìí, tomorrow you see some set of àwọn míì tó tún máa ṣe. Set of àwọn míì tó tún máa ṣe totally. Eh? Young girl, ẹ kò pàdánù, ẹ cut life ẹ short.
Ẹ cut life ọmọ yẹn short. Lórí kíni? Nítorí pé àwọn òbí ẹ̀ náà wọn ò dúró gẹ́gẹ́ bí òbí. And then àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kó wà ní school, wọn ò sí school. Eniola Kande, yes, okay, was it not last week? One young guy was seen, ó dàbí ta ló gbé ńgbà yẹn náà, was seen eating his own feces in the middle of the road. Oúnjẹ nǹkan tó jáde lára ẹ̀, ó jókòó oúnjẹ ní títì. There is no point telling us that it is not ritualism, because we know they do it. We know they do it. Eh? So gbogbo wọn ò tiẹ̀ jí sọ̀rọ̀ mọ́. Once tó bá ti lè náwó yẹn, they go to club, just make it like big boys, and that's it. Look at another ones. These ones are just young.
You.
Ẹ wò.
You.
Look at these ones.
Wetin una say una want wey make una come this gate?
We wan come hustle.
Wetin, which kind hustle?
Na Yahoo hustle.
Yahoo hustle.
Yahoo hustle.
These ones are Another set.
Yahoo. Una wan do Yahoo?
No be the Yahoo Plus said. What press?
No?
Press.
You?
Press.
Wait.
If ọmọ 12 years old knows something is not Yahoo Plus, I just want to do Yahoo. So they have made Yahoo a trade that you go and learn. See what the society has turned our children to. See what the society has turned them to. So they now know that Yahoo is different from Yahoo Plus. That boy is not up to 12 years old that wants to come and learn Yahoo in Lagos or wherever he wants to go and learn Yahoo. The society is still not safe. It's still not safe. Everyone is afraid. You don't know where to walk to. And then you have a celebrated case of murder and you're not handling it well. Ojú Olúwa ń wò wá o. Because all these ones behind are looking, they are watching, they are looking at how you're going to handle this case. There is poverty in Nigeria, I know. Children, a lot of mothers don't even know what their children will eat in the next minute. So they will allow anything. They will allow anything. Our politicians are not helping out. Ah. My own advice to everybody, honestly, my own advice to parents, look after your children in Nigeria or all over the world. Look after your children. The rate at these boys are looking for money is not an easy job. Oh. They don't care how they make the money. Since the society celebrates wealth, look at Bobrisky. He comes out every minute on Instagram to show you cash, to show you how rich he is. And he says it. And you think the younger ones looking at him will not say, "Ah, ah, orí wo leléyìí ní tó mú wá sáyé tèmi náà ò ní." Look at Bobrisky flaunting cash. Look at Bobrisky. Like, look at him flaunting cash. Look at, and saying it, "I'm rich." You hear him say, "I'm rich." Look at. Eh? Ìforin yẹn ni. "I'm rich." Look at. Flaunting the wealth. Saying it to those that care to listen that he's rich. Look at the way they flaunt money. That's Bobrisky's page. That's the way they flaunt money.
And have you seen them going to parties now? They don't spray like this again. They spray in bundles now. In bundles. In bundles. I saw one of these prophetess too was spraying in bundles. God. Anyways, let's look after our children. Let's just know where we go in Nigeria. Nigeria ò rọrùn o. Nigeria ò rọrùn o. Ìtorí àwa ta fẹ́ wálé náà ni. We are all afraid. We are scared of coming home. Make Nigeria an habitable place for people to come. People cannot come and invest. You said just because you're poor does not mean you need to let your children go with anyone to find money. Some money are evil. Gbàtọ́ pé gbogbo wa à ń worship owó ń sìn ni. À ń worship owó. Kò síbẹ̀rù Ọlọ́run láàrin wa mọ́. He's a man, sis. Ah, I thought she's a man. Oh my God. Ó mà ṣe o. Ẹ gbọ́ tí yẹn sọ pé ọ̀gá òun fún un ní 300 million láti lọ wá kóun lọ wá body parts. Body parts. And you think those ones that were giving money to go and look for body parts, anybody they see, even best friends, they will trick you out because they need your parts. One has to be very careful of who you go out with. You don't even know who to trust again. Gbogbo wa là ń wá owó, owó òjijì. Owó òjijì. Owó òjijì. Case Adédoyin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba. All bloggers, all, do not forget the fact that that man was killed, was obviously killed. Who did it, we don't know. But we are begging on the Nigerian government. We are begging the Nigerian police because we know they've done a great job in this case. And if they just want to have headway in this case, kí wọ́n jọ̀ọ́ kó má ṣe màgòmágó when it comes to this case of Adedoyin. They should be as transparent as possible. You heard when this man said pé, well, wọ́n ti ní kó má sọ̀rọ̀ nípa case yẹn mọ́. So for now, until the case goes to court, he might not be able to come out to give us, but for now, he said he will be coming every day, every day, every day. For people like us that we don't have direct information from the lawyer, we rely on Mr. Hamzat to give us feedback, to update us. And we pray that justice prevail. And for everyone, keep praying for Nigeria. Nigeria needs our prayer o. And our children, warn them. Not everything they see on social media they should believe in. Not on everything. Look at that one now. They went to a page on Facebook, how to make money. Láti ṣe oògùn aṣọ́lẹ̀ kẹpa odindi èèyàn. So kí wọ́n àwọn yẹn ti ní heart láti ẹ̀ ti lè gbé ọ̀bẹ pa ọmọ obìnrin, gbé ọ̀bẹ, even to kill ordinary fowl gan. Some people cannot do it. For that kind of a boy at 18 to get a knife and kill, all for money making. What does he want to use that money for? Òun náà fẹ́ gun Bentley at a young age. Ó fẹ́ lọ sí club, ó fẹ́ lọ ṣe ọmọ boy, ọmọ boy, big boy. Nothing else. Because ó ti rí àwọn bàbá wọn kan tó ti ṣe tó ti mú jẹ. Wọ́n ti rí àwọn èèyàn tó ń oppress ní society. The society's oppression too can lead you to anything. We are watching. We are watching. Thank you so much, everybody. Ẹ̀yin abiyamọ, ẹ tọ́jú àwọn ọmọ yín o. Ẹ sọ fún wọn ìrìn ẹsẹ̀ wọn, kẹ́ máa mọ ìrìn ẹsẹ̀ wọn. Ẹ máa mọ ìrìn ẹsẹ̀ gbogbo àwọn ọmọ yín, especially in Nigeria. And for you going to Nigeria, be careful of where you go to. It's still not too safe to travel interstate Nigeria. Be careful. Wọ́n ní ọ̀nà Ìbàdàn expressway yẹn náà tí kò tí ì rọgbọ. So be careful on Who you follow out. Kò ń ṣe dandan ní party. Party wo là ń lọ kiri? Tó bá ti pé party kò hàn ṣe níbi tó ti save ọmọ, mú ẹsẹ̀ bá ẹsẹ̀ rìn o. You don't know who to trust o. A ní ṣìrìn o, a ní ṣìjẹ o, a ní ṣilẹ̀ tẹ o. Even party àti máa lọ gan, Ọlọ́run má jẹ́ ká lọ jẹ àtẹnujẹ, àtẹnu kó má pa wá, àtẹnu kó má pa wá o. God Almighty will see us through. A ní fojú sunkún àwọn ọmọ wa, àní kú ò lé àlọ́màbọ̀ o, àní rírú ẹ̀ lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, for ẹ jẹ́ kí n sáré ṣe small advert ní jàre. Fún gbogbo ẹ̀yin, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ìlera ni wọ́n ní kí ni ìlera lóògùn ọrọ̀. Tẹ́ bá fẹ́, kí náà máa tiẹ̀ ṣe ń pe Yorùbá yẹn ná, ìlera lóògùn ọrọ̀. Nigeria celebrities are not helping things. Nigeria celebrities, ah, kí làwọn náà fẹ́? Àwọn náà tún. I hope that our Nigerian celebrities too, one way or the other, àwọn náà á máa bá wa enlighten àwọn ọmọ yìí, because àwọn tó ń wà lẹ́yìn wọn, they are looking up to them so many ways. They are looking up to them, and when they see that they are making money, they think it's an easy money. It's not easy. Remember, you kill for money, you will die the same death you gave. Bóyá ká máa sọ fún wọn, bóyá wọn ò mọ̀ pé ẹni tó bá pààyàn, pípa là ń pa á. Ẹni tó bá ti pààyàn báyìí, pípa là ń pa á. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi.
Fa ìsọ̀rọ̀gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú.
Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ mi lọ sí ẹ bá fẹ́ àwọn àgbo.
Wọ́n pè mí ní Ìyá Ìjẹ̀bú nítorí ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde ni mí. Iṣẹ́ oògùn ìbílẹ̀, iṣẹ́ ìdílé tiwa ni, iṣẹ́ tí mo jogún látọ̀dọ̀ bàbá mi.
Fẹ́ lọ ease ara
Òun ni mo dẹ̀ ń ṣe látìgbà tí mo ti lọ léèwé, tí mo tún ti wá jókòó kalẹ̀ tí mo ti ń ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run sì ń gbà fún wa. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ṣé mọ̀ pé ewé àtegbò yìí làwọn bàbá wa ń lò láyé àtijọ́ tí wọ́n sì fi ń ṣe bẹbẹ? Òun náà làwa náà wá gbé kalẹ̀ ní ọ̀nà tìgbàlódé láti lè fi máa ṣe bẹbẹ lágọ̀ọ́ ara. Gbogbo ẹnikẹ́ni tó bá kàn sí wa lórí ìbàdí ríro, ẹsẹ̀ ríro, orúnkún ríro, ẹlòmíì orúnkún ẹ̀ á wú, ẹlòmíì kò ní lè fẹsẹ̀ tẹlẹ̀, ẹlòmíì tó bá jí láàárọ̀ kó fẹsẹ̀ lélẹ̀ báyìí, gbogbo àtẹlẹsẹ̀ máa máa kán ni, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì kò tiẹ̀ máa rìn á ti máa bẹ́ẹ̀, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú, ẹlòmíì ẹsẹ̀ á máa wú, ẹlòmíì èjìká ló ti máa máa ní, ẹlòmíì gbogbo ọmọ ọwọ́ ẹ̀ ó máa máa ró, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ á wú, ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ osteoarthritis wọn máa lóní, ẹlòmíì rheumatoid arthritis lóní. Gbogbo èyíkéyìí tí ìbàjẹ́, ẹlòmíì gout nìṣòro ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní rí bákan náà mọ́. Gbogbo ẹni tó ní ìṣòro nínú eegun tàbí iṣan ara wọn tó di pé wọ́n nírora ní orúnkún, níbàdí, lábẹ́ ẹsẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ọkùnrin tó ní kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara wọn, oríṣiríṣi ìṣòro ló lè máa dà wá láàmú, ṣùgbọ́n ìṣòro tá à ń sọ ń pa èyí, à ń pè ní prostate enlargement, ìmíì prostate cancer. Ṣẹ́rí prostate enlargement yìí, tó bá ti wà lára, àmì méjì ló sábà máa ń mú wá. Ẹlòmíì á máa tọ̀ léra léra léra, ẹlòmíì lè máa tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá kílẹ̀ ò tó mọ́, ẹlòmíì gba tún ti ṣiṣẹ́ abẹ, ìṣòro á sì máa tún rí àwọn àmì yìí. Ẹlòmíì bẹ̀rẹ̀ àti tọ̀ àdògùn, kò ní lè rí tọ̀tọ̀, tó bá fẹ́ lọ tọ̀ á máa nírora. Tó ẹlòmíì tó bá fẹ́ lọ, tó bá tọ̀ díẹ̀ báyìí, ìyókù aṣẹ́kù sí nínú, á dẹ̀ máa rí ìnira. Tó bá jẹ́ prostate cancer ni, ẹlòmíì á máa tọ̀ ẹ̀jẹ̀, ẹlòmíì á máa ní ìgúnra náà tó bá fẹ́ tọ̀. Tó bá lọ ṣe àyẹ̀wò, wọ́n á sọ fún pé ó ti wà cancerous. Ẹnikẹ́ni tó bá ti nírú ìṣòro yẹn, prostate enlargement ni o, prostate cancer ni o, ẹ jẹ́ kó kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Obìnrin ò kì í ní ìṣòro yẹn. Ẹ̀yà ara yìí, ara ọkùnrin ni ẹ̀yà ara yìí máa ń wà. Tí ẹ̀yà ara yìí bá ní ìṣòro ni wàhálà máa ń dé. Pẹ̀lú ògo Ọlọ́run, ojútùú ti wà láti ara ewé àti egbò. Àwọn tó máa ń tọ̀ léra wọn léra wọn, ẹlòmíì kó tó dé toilet, ìtọ̀ yẹn ti ń jábọ́. Ṣé wàá rí ẹlòmíì kì í wá ṣe prostate enlargement lóní, ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ weakness of bladder ni, ẹlòmíì ó lè jẹ́ weakness ẹ̀, ó lè jẹ́ bladder infection ni. Obìnrin náà lè
Ẹ Goldwell Ìyá Ìjẹ̀bú, àwọn ní kẹ́pẹ́ fún gbogbo egbògi. Ẹni arthritis ni, ẹni hepatitis ni, ẹni enlargement cancer àbí prostate cancer, weak erection, tí nǹkan ọmọkùnrin ẹ tí ò bá ṣe dáadáa, kán tó lọ gba ìyàwó lọ́wọ́ ẹ pé wódem Ìyá Ìjẹ̀bú àbí wódem Ìyá Ìjẹ̀bú ní +234, tó bá yẹ pé láti bíbá ilẹ̀ tí fẹ́ pè wọ́n, +234 80 330 34777 or +234 90 60 70 8029 for all your herbal products. Tí o bá fẹ́ cream tó dáa for you all, ṣe mọ̀ pé oríṣiríṣi ni àwa obìnrin. Ah, the celebrities too are big problem. In what way? Akànní Oríyọmí, ṣé àwọn celebrity ló ní? Ó yá, bí àmọ́ kí lẹ ẹ sọ, ẹ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, kí lẹ rò pé àwọn celebrities ní láti ṣe sí? Because àwọn èèyàn sọ, like sometimes mo kọ́kọ́ mo rí kan tí wọ́n sọ pé even most of them, nígbà míì tó bá mú wọn, they will say they saw some films in Nollywood, and most of these films lóòótọ́, when you watch them, they talk about ritualism a lot, especially, I'm not attacking the English speaking Nollywood, but especially the English speaking Nollywood side. Sincerely, it's all about ritualism. In fact, I would say they promoted this ritualism films so much in their own sect. Àwọn fíìmù àwọn tó àwọn olóyìnbó yẹn, believe me, tó bá jẹ́ pé ẹyọ kan yẹn, I know of the fact that most of these films too, we have to be cautious of what we bring out as films. All we promote is money making, bí gbà tó pé a kò máa ṣe ritualism ní Nàìjíríà ni. It's all about, no, we shouldn't promote that. We shouldn't promote that. Maybe when you are doing your film and you want to say somebody went to do money rituals, let people know the implication of it. Because I think the boys, when they, okay, there was one boy they caught. He said he got his idea from a popular Nollywood actor, English actor. He was caught for fraud. What was this? What do they call it? Yahoo Yahoo. He said he got the idea from that boy because he's always doing Yahoo Yahoo in films. Money making, prostitution, and all that. Get rich syndrome in our lives. We promote it so much. I don't want to be hammering so much on our artists. I just hope pé àwọn náà á jọ wọ́n máa bá wa kọ́ àwọn èèyàn ní nǹkan tó dáa, because they are all looking up to you. Mò ń sọ nǹkan kan, ẹ wo nǹkan tí ẹ̀yin artists wa, ẹ̀yin celebrities wa tí ẹ̀ ń kọ́ àwọn ọmọ yìí gan, ó ju nǹkan tó máa kọ́ nínú ilé wọn lọ, because àwọn ẹlòmíì lè kú nítorí yín, wọ́n lè kú just looking at you alone báyìí. You are their idol, you are their mini god. So it's what you teach they see in you, they want to follow that path. That's why we are begging you to please, the younger ones, the children are watching you. You don't know. Children do not learn by what we say, they learn by our action.
Kìnìún kan sẹ́nu rẹ̀ ní yọ̀yọ̀ ó sá.
They learn by our action. It's not about what we say, but what they see us doing. So most of these younger ones, they see you on Instagram, you glam up, they don't even know what you're going through. And the next thing, ah, please cut soap for me, oh, cut soap for me, oh, cut soap. Everybody wants to become rich. They want to become rich. The only way, no, you can help them by speaking to them that, look, that's not the way of life. We are managing. Let them know. And then for the government too, I think by the time they start getting all these people, arresting them and giving them tougher offenses, tougher charges. Maybe once they catch them, once it is about ritualism, you are killed. Tó bá ti mú yín pé okay, o fẹ́ ṣe rituals ni, wọ́n mú ẹ, tó bá ń pa wọ́n, bóyá dínkù díẹ̀, bóyá dínkù tí ẹ bá ń fi ọwọ́ bò mọ́lẹ̀ nítorí owó, nítorí ipò, nítorí gbogbo nǹkan tá à ń sọ yìí, tẹ́ ẹ bá kí ń fọwọ́ bò mọ́lẹ̀. For all your skincare products, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sọ́dọ̀ Fúnmi Beauty World. Fúnmi Beauty World ló lè ṣe. Ẹ wo skin Àjọkẹ́. No, ká má purọ́, Àjọkẹ́ máa fine gan. Look at, ẹ lè rí dark knuckles or anything. If you're black, if you want a caramel color, go to Fumi Beauty World. If you're light and you want to go lighter, go to Fumi Beauty World. She's 100% organic, And you will not regret going to her. Okay.
Orí kìnìún ọ̀hún bó tán ẹ ló wá pariwo òun sógese. Jésù! Ṣùgbọ́n o, wọ́n ti ṣáájú kìlọ̀ fún kìnìún ọ̀hún kó lọ rè ra ojúlówó ohun èlò ìsaralóge lọ́dọ̀ Fúnmi Beauty World.
Adédèjì Dorcas, thank you, ma.
Ojúlówó ìpara amáradán àti amárajọ̀lọ̀.
Wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ń pa wọ́n, wọ́n á pè,
Oríṣiríṣi ọṣẹ ìṣerun, pàápàá jùlọ àwọn irun ìgbàlódé. Ẹ wo, ẹ má jẹ́ sọ̀rọ̀ gùn, ẹ gbà.
Ipa Fúnmi Beauty World, simply the best for skincare products, spa salon, count on them o. Fúnmi Beauty World, Fúnmi Beauty World, the best for skincare products, spa salon, count on them o. Fúnmi Beauty World, number one. Beauty Velvet Glow Set for natural chocolate skin. If you want a lighter tone skin, choose Beauty Herbal Glow Set. You are guaranteed of toning without bleaching.
FMY Emmy, he said spending lavishly in the party and bringing it on social media is crazy. In fact, I wonder.
Bóyá kéyà àìsàn inú ara, bóyá ẹ̀yin fẹ́ ní flat tummy ni o, high blood pressure ń yọ yín lẹ́nu ni o, diabetes ń yọ yín lẹ́nu ni o, àbí ìyàwó yín tiẹ̀ ń complain pé ẹ lè ṣe. Ẹ wọ́n kó wá gbé oúnjẹ àárọ̀ yín wá lọ gbé fún yàn jẹ níta. À ẹ ti ń fọkọ̀ tẹ́ ẹ bá ti rí Fúnmi Beauty World. Fúnmi Beauty World will give you the best solution. Is the best solution. Ó nìkan ní ọ̀nà àbáyọ sí gbogbo fún gbogbo àwọn ìṣòro tá a kà á lẹ̀ yìí. Ọlọ́run, Fúnmi Beauty World, wàláì, orí wọn wà ń bẹ̀.
Fúnmi Beauty World ní kẹ́ pè fún gbogbo cream yín. For all your beauty care, please go to Fúnmi Beauty World on their website is www.funmibeautyworld.com. Number wọn is +2348130663489, +44 7482186664. Shop address wọn is number 11 Nobi Oluwa Street, off Babcock University, Ọgbà. Fún gbogbo cream yín, ẹ pè Fúnmi Beauty World. Honestly, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ló lẹ́gbin. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin gidi. If we all wait and say pé, ah, eléyìí lówó, tọ̀hún lówó ni, Ọlọ́run má jẹ́ kí a jẹ gbèsè o. Ká má lọ ṣe nǹkan tí ò dáa. Tẹ́ bá dẹ̀ wá fẹ́ àwọn aṣọ tó dáa, aṣọ ìgbàlódé tí ò wọ́n jù, in bulk, if you have a party and you want to take aṣọ ẹbí, ó kàn ní party ńlá kan tó fẹ́ ra aṣọ gidi, lọ sí Ride and Joest. Orúkọ àwọn yìí náà ní nǹkan, Ride and Joest, fún gbogbo aṣọ ìgbàlódé. WhatsApp number wọn is +2349015540237. Ride and Joest fún gbogbo aṣọ ìgbàlódé. IG wọn is Ride and Joest, @RideandJoest. So ẹ pè wọ́n. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, Àjọkẹ́ ò ní pẹ́ lórí ètò lénìí because àti close, a kò sáré ní ká sáré gbára wa nímọ̀ràn ni, àti pé ọ̀rọ̀ Mr. Alhaji Oriyomi Hamzat, we all continue to pray for him. Lágbára Ọlọ́run Ọba, kò ní ṣìṣe, kò ní ṣìjẹ, kò ní ṣílẹ̀tẹ̀, ọwọ́ aráyé ò ní mú, because he's trying to fight for humanity. Kò fẹ́ kí aláìṣẹ̀, kò fẹ́ kí ẹni ẹlẹ́ni, ẹni tó kú, kíkú ẹ̀ kàn gbé bẹ́ẹ̀, because kò ní èèyàn. So àwa náà ni mouthpiece ẹni tó ti kú yìí, ṣùgbọ́n not because of that person tó ti kú ni mo sọ, ṣé mo pọ́n ti sin òun sìn, ṣùgbọ́n nípa àwa tó kù náà wípé ẹ mọ ẹni tó máa kàn lọ́la, ẹ mọ ẹni tó máa kàn lọ́la. Ọlọ́run ò ní jẹ́ kí ibi kàn wá, kò ní kan ọmọ wa, kò ní kan ara wa. Ẹni tí ibi máa kàn tó máa kàn wá, à ní rí láṣẹ Èdùmàrè. So we need all to stand up against ritualism. We need to stand up and call on the government to please help us. It's time for action. It's time for them to give them a strict punishment, a very high punishment for anybody caught with human parts. Torí ẹran èèyàn tí wá di nǹkan tó ń tà, tó ń tà. You know, when they were interviewing those boys yesterday, one said pé òun bí pé ṣé orí gbígbẹ ni àbí orí tútù. Imagine, níbo ló ti gbọ́? Níbo ló ti gbọ́? Inú fíìmù láti ń gbọ́rú ẹ̀rí. Inú fíìmù ni mo ti kọ́kọ́ gbọ́rú ẹ̀rí, orí gbígbẹ, orí tútù. Ọlọ́run ní jẹ́ orí gbígbẹ àtorí tútù o. Hello, caller.
Hello, hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán máa o.
Yes ma, ẹ jọ̀ọ́ ma, lórí ọ̀rọ̀ tẹ̀ ń sọ lórí ọ̀rọ̀ ikú Timothy yẹn ni mo fẹ́ sọ̀rọ̀.
Yes ma.
Ṣé ẹ mọ̀ yín pé ibi tí ọ̀rọ̀ ń lọ nísìnyí báyìí, wọ́n fẹ́ keep short everybody.
Nípa tí everybody bá ti keep quiet, so wọ́n á lè bail
Bàbá jáde.
Adédoyin jáde. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń dẹ̀ ń ṣe, jẹ́ kí wọ́n sọ nǹkan tó ń ṣe o. Nǹkan tó ń ṣe ni pé mo ti gbẹ̀ ẹ́ lẹ́rùn tí wọn náà gbà mí lójò. Ṣé ní gbogbo wọn caucus kan náà wà o, àtọlọ́pàá o, àti AIG o, àti tó bá pẹ́ FIG wà o, àti gbogbo wọn, they are all the same thing. Nísìnyí báyìí, wọ́n ti cuff ọwọ́ Oríyọmí.
Hamzat.
The only thing tí Oríyọmí lè ṣe nísìn, ẹ jẹ́ sọ the only thing tó àti yẹ pé Nàìjíríà gan máa shake ní pé tí any evidence bá lọ gbọ́ Oríyọmí Bíi CCTV camera, kókó fáwọn blogger, kókó síta.
kó tú síta.
Torí CCTV camera yẹn, tí Oríyọmí bá lè gbé fún blogger, bí blogger tó yẹ pé ó trust, tí wọ́n ní edit ẹ̀, bí ẹ mọ bí copy ó ti
Ó yé mi mà, ó yé mi mà, ó yé mi mà.
The only thing tó lè ṣẹlẹ̀ ní ẹ̀ kàkà bẹ́ẹ̀, wọ́n lè stop nǹkan tó ń ṣe yìí o.
Wọ́n máa da case yẹn rú.
Wọ́n máa da case yẹn rú o. Wọ́n ti ṣe ní ìjẹta mo pè yín àbí ṣe ọ̀kẹ́ mo fẹ́ pé nǹkan tí wọ́n kọ sí orí kíní case yẹn ni pé ẹ̀ o Adédoyin and six other suspects fún conspiracy.
Bẹ́ẹ̀ni, yes, you said it.
Ṣé mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ kí nǹkan tó ń sọ yẹn, wọ́n ti yọ Adédoyin kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ṣòkó jẹ́ pé conspiracy ní gbogbo ẹ̀. Adédoyin ni òun ni ring leader. And at the same time, we still have two suspects
tí wọn ò rí mú.
Tí wọ́n rí mú. Tó dẹ̀ yẹ pé káfẹ́ pé bóyá ọmọ tálákà ní nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Wọ́n ti dán ọlọ́pàá síta pé kí wọ́n lọ wá bọ̀bọ̀ yẹn lọ. Adédoyin ò lè fẹ́ pò mọ́ ibi tó ọmọ òun wà o. Adédoyin ò lè fẹ́ pò mọ́ ibi tí bàbá ọmọ ọmọdún yẹn náà wà. Wọ́n máa gbé wọn pamọ́ ní pé ẹ̀yẹn má worry, tí case bá ti die down, you can show up later.
You can show up. Can you imagine?
Wọn ò parade Adédoyin náà. Sọ pé mo sọ fún pé wọn ò parade ẹ̀.
Ọ̀ parade ẹ̀ o, wọn ò tiẹ̀ parade wọn.
Àti tó tí kìíní ti ṣẹlẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni àwọn ọlọ́pàá yẹn wà on the side of Adégòkè, ẹ́ wọ́n ti yẹ kó gbé Adédoyin síta kí wọ́n parade Adédoyin. Ṣe bí wọ́n parade NURTW nígbà tí bọ̀bọ̀ kan ní olóró lọ.
Tó ń gbé jókòó, á dáa fún yín. Ah, ẹ ṣe, ẹ kú àìgbàgbé. Ọlọ́run wà.
Otokoto, Chief Otokoto, Chief Otokoto, nígbà Otokoto tí wọ́n pa bọ̀bọ̀ kan tí wọ́n rán ní ọmọ kan tó rán níṣẹ́ bí ọmọ 11 years kan báyìí. Mo yìí mo rántí tí mi bá lè gbàgbé case yẹn. Ṣe bí wọ́n parade Otokoto, Chief Otokoto?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe bí wọ́n parade Evans? Kí wọ́n ló dé? Ṣe bí wọ́n parade, kí lorúkọ ẹ, gbogbo àwọn notorious criminal tó wà Nàìjíríà nígbà
Wọ́n parade wọn.
Yes, wọ́n máa pa wáì tí wọ́n ṣe parade Adédoyin, ṣó lórí méjì?
Ah, àwa náà bí wọ́n lẹ́ẹ̀kan o.
Ṣé ó lórí ṣó kẹtẹ mọ̀ kẹ́ wọ́n mọ̀ pé they are using power from the above lórí Nàìjíríà. Wọ́n fẹ́ fọ ọmọ lọ́mọ ṣọ́pẹ́ kan tọ́dẹ̀ nìkan lọ gbà lọ́rọ̀ ọmọ lọ́mọ, wọ́n ti gbà yìí. Ṣé ní bọ̀bọ̀ tá à ń sọ yìí, ẹ́ bọ̀bọ̀ tá à ń sọ yìí, ọmọ ọlọ́mọ tó yẹ pé ó jìyà, ó ní màmá ẹ̀ roko, bàbá ẹ̀ roko, ó tó di pọ́ńtò. Ṣé ní ẹni tí kò bá jẹ̀yà rí, ẹni tí kò bá jẹ̀yà rí, ẹ́ ló máa sọ pé nǹkan tó ṣe yẹn ó right, ó right kankan. Ṣé ní àti nísìnyí báyìí, àti AIG o, àti ACP o.
We don't trust anybody.
Àti even gan lọ́yà kíní gan, mi trust anybody.
Because mo wà surprised, ẹ àǹtí, ẹ gbọ́ ni wọ́n náà ń béèrè lọ́wọ́ lọ́ọ̀yà gọ́nsìn pé ok, lọ́ọ̀yà, kí ni nǹkan tó charge fún wọ́n? Ní lọ́ọ̀yà náà sọ pé àwọn náà wọ́n dẹ̀ ti ní kó tún gbẹ́jọ́ wá padà síbi tán ní Adédoyin ti máa ń lọ sùn nílé. So we don't know.
Ṣé ẹ rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́? Ṣe rí, tí wọ́n bá nípa àwọn fẹ́ ṣe jákujàku, the only advice máa fáwọn Nàìjíríà ní pé they should take law into their own hand.
Ah ah ní
And they should take, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́. Ìjọba ọ̀run gan ní pé nígbà tí wọ́n ní pé kinní kan nínú ìjọba ọ̀run, there is violence. Àbí kan tó sọ kàn yẹn. Ọmọ ọmọdé ti ṣe bọ́ ọmọdé Adédoyin ní ó ní.
Wọn ọ̀rọ̀ ọmọ Adédoyin náà mọ̀, wọn ọ̀rọ̀ ọmọ Adédoyin ọ̀hún.
Ìyẹn kọ́, ọmọ Adédoyin míì ṣe bóun lọ̀gá wọn school wọn ní Odùduwà University, kọ́ mu jáde kó wọ́n pa náà.
Ah, ẹ má jà, ẹ má preach violence o, ẹ má preach violence.
Ẹ wà tí àti ẹ̀jẹ̀ sọ fún ṣẹ́ni violence, wèrè la fi ń wo wèrè. Tó bá ti dì báyìí, Tíyàn bá ti jókòó pé yes, òun wá peace.
Ẹ má preach violence.
Tí ò bá ti sí peace, there is no, tí ò bá ti sí justice, then you do the next thing. Tókè gba àwọn tó máa ń lọ ní wọn, tó bá pààyàn, tó bá pa àwọn èèyàn, tó máa pa wọn, tó máa pa wọn, tó máa pa gbogbo ẹ̀. Ọmọ ṣe bí ẹnìkan ló jí fóònù tí wọ́n pa. Fóònù ló jí náà.
Ordinary phone, ẹ máa ti ọ̀bẹ bọ̀ wọ́n lọ́rùn ní títì ni.
Yes, ọmọ kan ló lọ jí kí ló lọ jí ná, tó lọ jí gàrí àbí kankan, ọmọ kékeré kan tó lọ jí gàrí, ṣé bí wọ́n pa ni? Why tí wọ́n wá ṣe lè pa wọ́n yẹn?
Ẹ jẹ́ ká gbọ́. Ẹ ṣé mà, ẹ jẹ́ ká tún gbé call ẹ jẹ́ gbé call mi. Ẹ ṣé mà. Ẹ má jẹ́ preach violence. Hello, caller. Hello, ma. Hello, ma.
Hello, àǹtí Àjọkẹ́, kalẹ́.
Ẹ kalẹ́ mà. Ẹni ọlá Àkàndé, ẹ má yẹ kán burn hotel o. Don't preach violence, please. Hello, ma. Go on, ma.
Àǹtí Àjọkẹ́, kalẹ́.
Yes, ma.
Ṣé rí mi tí mo bá yín sọ̀rọ̀, South Africa ni mo ti ń sọ̀rọ̀. Mi ò tí ì travel wide o, but the little tèmi rí nílùú yìí, there are some things, kò síbi tí corruption ò sí o. Ṣé kò yé yín?
Yes, ma.
Ó dà, corruption náà wà níbí báyìí. But there are some things tó bá ti hàn sí gbangba níbí báyìí, mi ò rò pé wọ́n máa ń lè dáwọ́.
Cover it up. Ibi báyìí náà. Ah ah, how can you cover it so much? I don't know.
Ṣé tiẹ̀ wá rí ẹ̀mọ̀ nǹkan kan, nǹkan tèmi fẹ́ sọ yìí, káwọn èèyàn má bínú o. Kọ́ gbàgbé ẹ̀, kọ́ ṣáà ní kọ́lọ́n kó tẹ́ bọ̀bọ̀ yẹn sáfẹ́fẹ́ rere.
Ok, ṣé pé case yẹn ti tán?
Nigeria, when you have money, you can empty. I'm telling you, kò sí nǹkan kan mọ́. Kò sí ṣé ní gbogbo eléyìí, wọ́n kàn ní wọ́n ń pariwo ni wọ́n tó bá yá àwọn adákẹ́. Nàìjíríà, ká ní ọmọ kékeré, ká ní ọmọ nobody ní kíní yẹn, ká ní nobody ní ọmọ, oh no, sorry, ká ní ọmọ president àbí ọmọ one of the senators ní kíní yẹn ṣẹlẹ̀. Ah, nígbà tí wà ń pàdé, Adédoyin bá ti mọ̀ wà lẹ́wọ̀ ló jẹ́ àjẹsùn. Torí àwọn èèyàn ò ní jọgbà fúnra wọn. Ṣé kò yé yín?
Ó yé mi mà.
Tó ti jẹ́rù bọ̀bọ̀ yẹn kọ́kọ́, Ọlọ́run àtẹ Ọlọ́run nìkan ló ní ìdájọ́ lọ́wọ́. Ok, ẹ jẹ́ kí n fẹ́ example kan fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ nílùú yìí sometimes ago. Àwọn students ń jà. Ẹ má níbi tí mo tún chip in sí yìí o. Students ń on protest nípa àwọn fẹ́ bóyá kí government bẹ̀rẹ̀ sí ní san half of their school fees. Àwọn tó jẹ́ citizen ọmọ ìlú yìí, kí àwọn san balance tó kù. Wọn wá rí sort out ṣá. Ó wá di violent mọ́ wọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá náà fẹ́ attack wọn. Tẹ́mọ̀ bá àwọn bíbá yìí dẹ̀ bàjẹ́. Àǹtí Àjọkẹ́, wọ́n dẹ̀ da gbogbo ẹ̀. Ẹ lè believe, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba gbogbo nǹkan jẹ́.
Wọ́n á máa bẹ̀rẹ̀ sí í loot.
Wọ́n ní à mo ní wọ́n nílò padà sí school mọ́. Wọ́n ní ta ló sọ bẹ́ẹ̀ fún mi? Government wọn wá calm down, wọ́n arrest few of them, wọ́n wá ṣe negotiate pẹ̀lú wọn. Ṣé ń gbọ́ mi, my sister?
Ó yé mi mà.
Wọ́n wá negotiate pẹ̀lú wọn. Lẹ́yìn tó negotiate pẹ̀lú wọn tán, wọ́n lè padà sí school. Easy and quiet. Kí ni irú something like that ti wá ṣẹlẹ̀ sí Unilag rí ní Nàìjíríà? Ní ìgbà yẹn, àbúrò mi kan ẹ̀ṣẹ̀ wọ Unilag ni. Nígbà tí Unilag máa sort out school nìyẹn, wọ́n dìde pé each student will pay ₦10,000 each student. Ẹmọ yẹn student tó wà ní Unilag, àǹtí Àjọkẹ́, ẹmọ yẹn student tó wà ní Unilag. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ ń bí báyìí. African country lájọ wa o, kì í ṣe
African country ni o. Ó ga o.
African country lájọ wa o. Kẹ bá mọ nǹkan táwọn ọmọ eléyìí tiẹ̀ bàjẹ́ ń bí báyìí. Ọlọ́pàá kan lọ sí o, ẹ̀mí ọlọ́pàá kan lọ sí, ẹ̀mí bíi student méjì náà lọ sí. Wọ́n náà jọ ṣe vice versa. Wọ́n wá pàpà bẹ̀ wọ́n náà ni wọ́n pàpà. Ó dà pé mi ò mọ bó ṣàṣe sort out ọ̀rọ̀ issue yẹn, torí student environment lèmi náà ti ń ṣiṣẹ́.
Yes, ma.
Àǹtí Àjọkẹ́, Unilag gba ọmọ tí ò bá san 10,000 Kò lè wọ school.
Kò padà. Imagine.
Lè ṣe nǹkan kan. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn èèyàn máa wà lórí yẹ́ tó lè confirm sí i.
How long are we going to continue like this in Nigeria?
Àwọn èèyàn kan wá pààyàn lábẹ́òkúta, ọmọ kéékèèké kan ṣe nǹkan, wọn ń parade wọn.
Wọ́n sáré parade wọn ni straight away.
Tí bọ̀bọ̀ yẹn ti wà glaring nípa Adédoyin yẹn ló pa bọ̀bọ̀ yẹn. But èmi ti mọ̀ láti ilẹ̀ pé kò sí nǹkan kan tó máa fa Adédoyin ṣe. Ọmọ nobody ni Timothy, but Timothy lọ́lọ́hùn.
Ó lọ́lọ́run ọba.
Timothy lọ́lọ́hùn. Ẹ fi wọ́n lẹ̀ fọlọ́hùn. Ẹ wo nǹkan tó máa gbẹ̀yìn Adédoyin àtọmọ ẹ̀. Ọmọ Adédoyin gọ́gọ́dà. Wọ́n ṣe declare bọ̀bọ̀ yẹn wanted.
Àdá àti ẹ̀gbọ́n rárá. Hey God, this is so.
Ẹ lè gbọ́n pa bọ̀bọ̀ yẹn. Àwọn ọmọ tó ń ṣiṣẹ́ Lọ́ máa forí fa. Tó bá yá, wọ́n máa fi wọ́n lẹ̀gbẹ̀yìn ni. Tó bá máa fi lo 5 years ní prison, wọ́n máa kọ̀ release wọn, wá lọ́ sì wà ń bẹ̀ bọ̀tẹ́ rí wọn tó máa máa rìn kiri. Ọkọ fún wọn lówó pé kó travel abroad, ó ti tán nìyẹn. Àìmọye cases bẹ́ẹ̀ tó ti wipe dànù. Bàbá mi ń tẹ́ oúnjẹ láìkọ́t, àìmọye orí àìṣẹ̀ tó ń jìyà, tó ń forí fa. Ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣẹlẹ̀, ọmọ olówó á wà láàrin wọn, wá yọ ọmọ olówó kúrò, àwọn ọmọ tálíkà ló máa forí fa ìtò.
Wọ́n máa forí fa. Má ṣe o.
God bless you, my sister.
Ẹ ṣé gan.
Ẹ ká máa gbàdúrà fún lóyún Ọlọ́run ká tún lóyún ṣe.
Àmín o Jésù.
Ọ̀pẹ́ tó bá yá lọ́jọ́ kan kò máa dà.
Á dà o, á dà o.
Bọ́lá ṣe máa ṣe kò yé gbogbo wa, bọ̀tọ́ náà máa ṣe.
Àmín Jésù, ẹ ṣé gan ni.
Okay, later.
So we call on our leaders. Ọlọ́run, gbogbo wa ń pariwo bí Nàìjíríà ṣe ó kò kan èmi lè ní o. Nọ́mbà wa, ẹ pè wọlé o, ẹ pè wọlé o. +44 7466257385, +44 7466257385. Ẹ pè wọlé o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ó ń bà wá lẹ́rù ibi tó ń lọ yìí o. The government is like, the government, they are just concerned about 2023 election. They are concerned about 2023 election, and everybody náà ti ń point pé ritual killing yìí náà has to do with the election. Wọ́n ní because tí election bá ti ń wá bẹ́ẹ̀, tó bá ti ń súnmọ́lé ni irú nǹkan báyìí máa ń pọ̀. Ṣóòótọ́ ni? Ẹ̀ ló kọ́là.
Ẹ
Kalẹ́.
Ẹ reduce ìtọ́jú fi ń gbé wa mà. Ẹ kalẹ́ mà.
Yeah, well, mo ti reduce. Ẹ kalẹ́ ma. Ẹ kalẹ́.
Yes, ma'am.
Thanks for giving me this opportunity.
Yes, ma'am.
Wow. Àwọn èèyàn ti sọ̀rọ̀. I'm not really surprised pé case
Adé
Olúwadámiláre Adégòkè is going this way. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Hamzat tó ń dákẹ́. Ṣé rí, èmi believe wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo wà lára àwọn tó believe pé Naija máa dà. Mi ò dẹ̀ parọ́ fún yín. But tí àwọn three four boys yìí, ó jẹ́ káyà mi já àyà, ó jẹ́ kí n tún rethink.
Ọmọ kékèké.
But gbogbo ẹ̀ náà, mo tún wá ro gbogbo ẹ̀ pọ̀ pé mo tún dúpẹ́ pé, I'm sorry to say this, mo káwọn èèyàn ń gbọ́ mi rẹpẹtẹ o, ẹ pé incident àwọn four boys yìí kò jìnnà sí ti Adédoyin. Ó ní bọ́lọ̀ ń ṣe máa ń ṣe nǹkan. Àwọn minor, well, they are not minor, I take that back, because I think age 19, 20 ni wọ́n, they are not minor.
Juvenile, kí ni ló máa lọ.
Yeah, but quickly wọ́n parade wọn.
Ẹ wo pápápá.
Arójú wọn, arójú wọn, àbí?
Bẹ́ẹ̀ni.
Mo ti pè rí lórí program kan pé case Adédoyin yìí, tó bá yẹ kó possible kéèyàn tún délẹ̀, we will be shocked other people that are involved. High power profile, yes, tó wà involved. Ṣé gbogbo nǹkan tó ń ṣe ń sìn ẹ́ ẹ pé ṣe bí àwọn Nàìjíríà ni, ṣe bí àwọn mẹ̀kúnnù ni, wọ́n máa pariwo títí títí títí, wọ́n máa dákẹ́.
Á dákẹ́.
Ṣé nǹkan tí mo sọ yẹ yín mà?
Yes, ma.
But tí wọ́n ever mọ̀ yí pé ọ̀rọ̀ case sì lè máa lọ báyìí. Ṣé rí, èèyàn lè a lè gbọ́n jura wa lọ, bọ́ a lè gbọ́n jọ Ọlọ́run lọ. And at the same time, ṣé rí, there are certain things that there's nothing God cannot do. But I can tell you there are 1001 things that God will not do. Tó yẹ pàwọ́ fún ara wa la máa ṣe. Kò ń ṣe pé èèyàn instigate, but èèyàn ń try láti preach violence.
Violence.
Mi ò lè parọ́ fún yín. Kò sígbà tí ọ̀rọ̀ Nàìjíríà ò ní lọ sí gbàgbẹ́ yẹn. Mi ò wọ́n tá pé I will be sure pé the hotel is not in operation.
I don't think, I think they've closed the hotel since that incident happened.
Yeah, but ẹ nítorí pé ariwo tó pọ̀ ni, bí òun ṣe pariwo tó pọ̀.
Wọ́n á yìí sílẹ̀.
In fact, they did not close it immediately when it happened. Mo fi pé ńgbà táriwo pọ̀ ní ṣẹ̀ṣẹ̀ lọ seal it up. They lied that there was some construction that was going on. Maybe wọ́n take gbogbo bones kúrò ní.
Ah, Jehovah, Jésù Kristi.
Àwọn nǹkan tó ń ṣe gbà yẹn anyway. But ẹ má máa sọ pé come and preach violence o. Àǹtí Àjọkẹ́, má bínú mà. Let people talk. Let people talk. Naija is like crazy. Crazy people. So they need crazy action. Kò sígbà tí ò ní ṣẹlẹ̀. Kò sígbà tí mákùmákù kan ò ní kú. Ṣé à ń sọ pé Yorùbá nation kíní kan kó ní kálukú lọ. Ṣé bá ṣe fẹ́ máa para wa náà rè? Ṣé Yorùbá land lélẹ̀ tí
Ah, ah. Yorùbá tó Yorùbá làwọn eléyìí o, Yorùbá tó Yorùbá ni o.
Káàrí solution sí. So what are we talking about? Ṣáwúsá ló wá pa ló bẹ́ ló pa ọmọ ọlọ́mọ sí hòtẹ́ẹ̀lì wọn ni. Yorùbá tó Yorùbá rè. So kò sígbà tí violence ò ní wọ̀. Ẹ máa bẹ́tò lọ, ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé mà, God bless you ma. Bóyá àwọn gọ́ọ̀mẹ̀ntì náà wọ́n ṣáà ní wò kí violence bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ní Nàìjíríà, maybe o. Because nǹkan táwọn èèyàn ń sọ nísìnyí náà ni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nítorí election tó ń bọ̀ yìí ni. Bí tó bá ti ń tó àsìkò election, oríṣiríṣi la máa ń rí. Wọ́n á kàn rí pé wọ́n gbé èèyàn kan lọ, wọ́n gé èèyàn lọ́yàn. Èèwò kó máa ta parts as low as ₦20,000. Nígbà tán bí bọ́ọ̀ yẹn, ó ní ó sọ fóun pé òun yìí fẹ́ gé ibi tán ẹ̀, òun yìí máa nídìí ibi tán. As low as ₦20,000 kó máa ta part obìnrin, part ọkùnrin. Ah. And we think there is no problem. There is fire on the mountain. There is serious fire on the mountain in that country. There is fire on the mountain. Government needs to stand up. The citizens too. Àwa náà need láti dìde. Irú case Timothy yìí, ah, mo expect pé kí rí àwọn human rights activists kán dìde. Ọlọ́run, mo expect ẹ because ẹ mọ ẹni tó lè ṣe lọ́la. Ẹ mọ ẹni tó lè ṣe lọ́la. Ó lè kan ọmọ tọ̀yìn náà. Ẹ mọ ẹni tó lè ṣe lọ́la because ẹ ti rí i pé case yìí sìn, ẹ wo ibi tó ń gbé lọ, ẹ wo ibi tó ń gbé lọ. Wọ́n mú àwọn ọmọ kékeré and lóòótọ́ lóòótọ́, ẹ mọ bá wà ti ń mú èèyàn, ẹ ti máa rí wọn. Even àwọn ọmọ tó lọ ń pa, tó máa lọ bá wọn nínú ilé, tó máa lọ disturb wọn nínú ilé yẹn, kíákíá wọ́n ti gbé placard sí wọn lára pé kó sọ pé yes, àwọn tí wọ́n ti ṣẹ̀. Everyone bá wá ti mú báyìí, wọ́n máa parade ẹ̀ straight ni. But kí ló ṣẹlẹ̀ sí olówó? Wọ́n ń parade olówó náà. Olówó ra máa lọ síbẹ̀ ni, á dẹ̀ ra jáde, kò sí pé wọ́n parade wọn fún nǹkan kan. So the rich are getting richer and the poor are getting poorer, and that's why tó dà pé àwọn ọmọ tálíkà náà, wọ́n wá rò pé àwọn náà fẹ́ take law into their hands, pé look, I've got to make that money because this oppression is too much. Ẹ wo oppression yìí, ẹ wo oppression yìí lórí àwọn ẹbí Dámiláre. Báwo lẹ ṣe fẹ́ kí ìyá Dámiláre àti bàbá Dámiláre máa feel tí wọ́n bá ń wo bí case ṣe ń lọ? Tẹ lọ́ọ̀yà Dámiláre náà àti gbogbo àwọn ẹbí yẹn, ẹ pé ó ti fẹ́ máa sú Oríyọmí gan bí ìgbà tó yẹ pé look what is happening, I'm not getting information. Ẹ má jẹ́ kó sú wa o, ẹ má jẹ́ kó sú wa, ẹ̀yin ẹbí Dámiláre àti lọ́ọ̀yà àti gbogbo yín. Whichever way, any information tẹ́yìn náà bá ní lóòótọ́, tó yẹ pé lóòótọ́ ni Mr. Kí ló kọ ẹ̀gbọ́n Dámiláre yẹn, èyí tó máa ń lọ sábùjá, tó bá yẹ pé lóòótọ́ lórí CCTV camera, lórí ibi tí Adédoyin àti Moshood àti ọmọ Adédoyin jọ jáde nínú room Dámiláre, tí wọ́n dẹ̀ gbé òkú Dámiláre jáde, kó jẹ́ no matter what, kó jẹ́ pé wọ́n tiẹ̀ fi hàn ni, á tẹ̀ sáré record ibi tó ti rí wọn, á fọgbọ́n record, unless tó bá yẹ pé wọn ò jẹ́ kó, bóyá wọ́n kàn fi hàn ni, bóyá ó kàn ní privilege information látọ̀dọ̀ àwọn ọlọ́pàá kan ni pé look, àwọn rí. They should come out and talk, unless tó bá yẹ pé wọn ò rí. Bóyá, like what I feel, bóyá o, bóyá wọn kò ra fi hàn ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà, in as much tó bá ti rí, ó ti tán nìyẹn. Let the police, tẹ́ bá wọ́n ti gba pathologist yẹn náà, their own pathologist náà, àgbọ̀n kankan látọ̀ ẹnu ẹ̀. Wọ́n ní pathologist sí ó travel, ó sá kúrò ní Naija. If you remember Adegoke's pathologist, the same thing happened at that time. People wanted to hear from him, but they said they could not see him. They said he traveled out. Kò dẹ̀ tí ka result kìíní autopsy fún wọn. Now, the lawyer is now the one they are calling that, look, kí ni ó ń ṣẹlẹ̀, you understand? And like Oriyomi said, the lawyer is trying, àwọn ẹbí náà try, but tí wọ́n ní ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Ṣùgbọ́n the only voice for the voiceless Is this is what you and I are looking at. The only way we can shout out so that the whole world will see what is happening, the injustice in Nigeria. You caught young boys of 18, 12, even àwọn ọmọ 12, 13, 14. Gbadé, hey, Bọ̀dá Gbadé, Bọ̀dá Gbadé too. Maybe Bọ̀dá Gbadé saw, because what I feel ni pé bóyá ngbà tí Bọ̀dá Gbadé lọ sí Abuja, bóyá ọlọ́pàá kan tó ń close mọ́, bóyá òun ló sọ fún Bọ̀dá Gbadé pé, "Look." Oh, thank you, thank you, Ajumobi. Maybe ọlọ́pàá ló sọ fún Bọ̀dá Gbadé wípé, "Look, we saw this man yìí, ó wà ńbẹ̀," because you could see that he was so adamant, he was so sure of what he was saying. He said, "Look, Adédoyin ló pa àbúrò mi, Adédoyin ló pa àbúrò mi." Kò lè máa sọ bẹ́ẹ̀ ká ní pé wọn ò fún ní assurance kan. But you cannot prove that in the court of law if you don't have the evidence, if there's no evidence to show for it. So báyìí pé ọ̀rọ̀ ẹnu lásán, maybe they just told him, it might not hold water. Honestly, it might just be something that they will just say, "Look, if there is no evidence, there is no evidence." Because tẹ́ bá rí nǹkan tó ń charge wọn fún sí, conspiracy, unlawful interference with Adegoke's corpse, and tampering with hotel receipts and CCTV with intent to destroy evidence. With intent to destroy evidence. Wọ́n ti show pé evidence, wọ́n ti destroy evidence. Intent to destroy evidence. Okay, but evidence there you are, because intention is láti destroy evidence. Okay, maybe intention to destroy evidence, they still have the evidence. Let's hope so. Let's hope so. And I hope all our obas too will stand up for this case. Honestly, kàn tiẹ̀ help wa náà díẹ̀ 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 díẹ̀. The governor of that state too has not spoken, but they said he's helping them behind. Girl, if they try to bungle the case, there might be jungle justice because Adedoyin must have been doing it. Ah, Baba Koli, we hope so. We just hope so. Because everybody is really interested in this case. But like we're saying, they might just let us rant and rant and just keep quiet and make them say, okay, they are still going to court and they will be adjourning, adjourning, because it's not been charged for murder now. Yeah. So he can go home. They will adjourn, they will adjourn, and they will adjourn, and they will adjourn, and that's how it's going to go, you know? Wọ́n kàn máa adjourn because now, ká ní pé murder lọ charge daddy wa Adédoyin fún ni, it's a different thing, but it's conspiracy to sọ òkú nù because kò mọ ibi tó ti rókú, ó lè kàn ó kàn rókú yẹn lẹ́gbẹ̀ẹ́ yàrá wọn, wọ́n kàn gbé, "Ẹ bá ń gbókú kú òun bí jàre," because ta ló lòkú? Ẹ bá ń gbé lọ, ẹ bá ń gbé lọ, mi fẹ́ mọ bó ṣe jẹ́. Ẹ mọ àwọn ọmọ tálíkà, so wọ́n lè rò pé àwọn kan jòkú nù ni. So yẹn ò ń ṣe murder because ọ̀hún rí wọn bí tó ti ń ki ọ̀bẹ bọ ẹni tá à ń wí yìí lọ́rùn. So bóyá wọ́n máa ní kó máa lọ́lé, wọ́n máa padà wá, wọ́n máa adjourn case, wọ́n máa wá, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n á dẹ̀ máa ná gbogbo owó tó bá ní. Ọlọ́run tún kẹ́ wọn, Ọlọ́run kẹ́ wọn, Ọlọ́run kẹ́ wọn. Ṣùgbọ́n kábíyèsí ọba tá a gbọ́dọ̀ tó mọ ohun tó ń ṣe á ṣèdájọ́. Gbogbo wa náà ká mọ ibi tá à ń rìn sí o, ká mọ ibi tá à ń rìn sí. We cannot trust anybody again. Who do you trust? Who do you even know you're going to his house or eating in the same plate with? Who can you trust? Festus Oladele, why did the person in charge of autopsy travel out without proper declaration of the result of the autopsy in the first place? Ìyẹn tó jẹ́ pathologist tó dúró fún àwọn Adégòkè gan. So, a lot of things that we don't understand on this case, and we are not lawyers. And I hope maybe one day wọ́n kó fún àwọn ilé ẹjọ́ gangan ni àtàwọn ọlọ́pàá. The wishy-washy handling of this case is part of the reason why some of us have lost trust in Nigeria. Baba Koli. We've lost trust in Nigeria, but we will still have to, because for me and you, tá a bá lọ tún ṣe náà, ta ló fẹ́ tún ṣe? Tá a bá máa sọ síta báyìí, ta ló fẹ́ tún ṣe? Folashade said, "Sister, he ran out for his safety and sure. He ran out for me, for his safety.
Bóyá wọ́n ti threaten pathologist náà nígbà yẹn ló ṣe sá lọ. Ṣùgbọ́n nísìnyí, Adédoyin, I mean, Mr. Hamzat, ó yìí wà ní Nàìjíríà o. Ẹ má jẹ́ kí gbogbo wa gbàgbé pé ọwọ́ Ọlọ́run ni Mr. Hamzat, Alhaji Oríyọmí Hamzat wà. Wọ́n ti ní kó má sọ̀rọ̀ mọ́, so ẹ ti rí i pé ọ̀nà àti mú gbogbo case láti jẹ́ kó die down ni, but Ọlọ́run ní jẹ́ ó die down, because ojoojúmọ́ náà la máa ríru àwọn cases báyìí. Ẹ rí àwọn ọmọ kéékèèké tó ti bẹ̀rẹ̀ sí í ṣe oògùn olówó ẹ̀, tó ti fẹ́ máa ṣẹ́ṣó, wọ́n ti fẹ́ máa ṣẹ́ṣó ní age 20, 18, age 18, nítorí pé ẹ gbọ́ pé àwọn kan sọ pé àwọn ti ń lówó láti age kìíní kan, so èyí náà tètè fẹ́ bẹ̀rẹ̀ sí í lówó. Jẹ́ káwọn òbí máa bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ o. Jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀ honestly, pé mi ò nílé ní òní pé kó má ní lọ́la. Ẹ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ máa tọ́ wọn sọ́nà. Ẹ jọ̀ọ́, bí a máa fún wọn guidance. Honestly, it's sad, it's sad when as young as that age, ẹ wà àwọn ọmọ kéékèèké mẹ́ta again tó tún kó wọn náà fẹ́ lọ learn how to do yahoo yahoo. One said, "I don't want to do yahoo plus, it's yahoo yahoo I want to go and learn." And just like the girls are out there doing olosho, they don't even care. Imagine at that young age, at that young age, when they see everybody níta lórí Instagram, lórí Facebook, it's all about money, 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 money. We don't respect ẹni tí ò bá lówó lọ́wọ́. Olówó ni gbogbo wa náà máa ń gbé fún, gbé fún ẹ, kò tiẹ̀ fẹ́ mọ bó ṣe ní ọ̀gá ni. Education means nothing to us again. Education means nothing, nothing to Nigeria, an average Nigerian child again, because we are not promoting it. We promote wealth. Yeah, we promote wealth. And they don't care how they get the wealth. Nígbà tó yẹ pé when they do BB, BBJ Naija, BBC, BB rubbish Naija that they do that I don't watch. See how much they give them. But somebody that came out with first class in one school, àbí kìíní kan, best first class students, they gave him 2 million naira. So now tell me, what's the comparison? Somebody who went into BB Naija to sleep and to open their body and to do whatever. They are giving millions of naira. They're giving millions, even endorsing them, governor giving them publicity, giving them kini kan post. And a graduate with first class all over Nigeria, first class, they gave him 2 million naira. It shows how our society views education. The decadence of the society itself, the morals, everything is gone. Nothing in that country again. We don't respect education. When we were growing up, àbàtà gbọ́dọ̀ dún ní o. So you want to put in the best because you know the only way you can make it in life, that's at that time. That was what we were taught. The only way you can make it is by going to school, by being educated. And you really want to strive as much as you can, even though we went to public school. And then the public schools too were given all the things they needed. But now, what has happened? Go to public schools, you cannot even, how can they even study in there? Wọ́n ti bà education wa jẹ́. Wọ́n kọ́kọ́, ìyẹn ló kọ́kọ́ pa, ìyẹn ló kọ́kọ́ pa education wa pa dànù. Ọ̀rọ̀ ẹ̀ tí ò lówó, ọmọ ò lè lọ sí school. Ọmọ tálíkà ò ní, kò lẹ́mìí àti lọ sí school, kò ní right àti lọ sí school ní Nàìjíríà. Ọmọ tálíkà ò ní right láti lọ sí school. Ọkọ̀ pa yẹn náà. Next, wọ́n wá gbé the corruption, wọ́n gbé sókè, wọ́n jẹ́ kí yẹn gbé pẹ́ẹ́lí díẹ̀. So ìwọ tó bá lè, tó lè wà corrupt, tó lè bá wọn ṣiṣẹ́ burúkú, wà á lówó lọ́wọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí promote ritual killing, 419, aṣáwó job, gbogbo ẹ̀ wọ́n á promote ẹ̀. Ìyẹn wá ga ju education lọ. So àwọn tó tẹ̀ fẹ́ lọ sí school gan, wọ́n tún máa wò ó ni pé àwọn tí ìyá wọn àti bàbá wọn gan tó struggle láti rán wọn lọ sí private, tó lọ fún private kínní, wọ́n tún àwọn náà tún fẹ́ máa ṣe bí àwọn tí wọn ò tiẹ̀ ká rárá yẹn. Baba Koli said the cult group that Adedoyin belongs to must have threatened the family pathologist. One thing they forgot is that the cult group cannot avoid nemesis when it's time for God's vengeance. Àwọn aláìní òònù. It is well. Yeah. Nigeria is a scam.
Honestly, we promote rubbish. We promote rubbish. Instead, kẹ́ wò pé, ah, àwọn ọmọ yìí, nǹkan tẹ́lẹ̀ máa fi fún wọn, tá lè fi máa promote yín, nǹkan báyìí ló jẹ́ ká ṣe báyìí ká máa ṣe. Education is important. If you don't, even if you want to become an actor, you want to become an actress, you still need to go to school. Give them that basic thing tó need. Gbogbo basic things yẹn, basic amenities lẹ kọ́kọ́ gbà kúrò lọ́wọ́ wọn. Ẹ kọ́kọ́ make wọn useless so that wọn ò ní choice. Tẹ wá máa lò wọ́n fún whatever tẹ fẹ́. Ẹ rán wọn ṣẹ́ kó máa lọ gé ọyàn wá, gé etí wá, gé apá wá. Ẹ ti gbàgbé pé owó tá máa ní láyé náà njọ́ ẹdún náà, kí la fẹ́ fọwọ́ yìí ṣe gan-an? Ẹ fẹ́ ra ilé ńlá, ẹ rí wọn máa pọ̀ ẹlòmíì báyìí tó bá ṣò ilé, ẹ rò pé ṣé kí ló dé? Promoting agbèrò. You said Olúbùkọ́lá kan láwọn wọ́n tiẹ̀ sọ pé ní ibì kan ní Òṣòdì, àwọn náà wọ́n máa ń kọ́ àwọn ọmọ wọn, máa ń fa àwọn ọmọ wọn sílẹ̀ ni pé ọmọ òun náà fẹ́ di agbèrò, ẹ bá mi fọmọ mi náà síbì kan, ẹ bá wọn fọmọ wọn náà síbì kan o. Ibi tó le dé. Ọlọ́run á bá wa tọ́jú Nàìjíríà o. Ọlọ́run á bá wa yí ìlú yẹn padà sí dáadáa. We'll keep talking, we'll keep talking. And for you all, my advice to you as mothers, as fathers, just look after your children. The little you can give, you can just struggle as much as you can to give them the little education, the basic education that they need, so that wọn ò ní máa lò wọ́n fún tí ò dá. I know it's tough in Nigeria for real, but whatever you can do to support any other person, support. Ẹ̀yin tẹ́ bá ní náà, ẹ fáwọn tí ò ní o, ẹ fáwọn tí ò ní, because ọ̀nà tán fi ẹ wo àwọn ọmọ kéékèèké yẹn. Ẹ wo if that boy of 19 years, ó lóun ti ń dágbé láti bí 2 years. Ẹ wo àwọn ọmọ yẹn gangan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn àbí mẹ́rẹ̀ẹ̀rin yẹn, kò no parents there. There was no parent in that place when they were caught. The smallest one níbẹ̀ yẹn, ọmọ yẹn ò lè ju bí 12 or 14 lọ. No parents. Níbo làwọn òbí wọn wà? Níbo làwọn òbí wọn wà tí wọ́n ń gbé lótọ́ lọ sùn lé kéwú? Níbo làwọn òbí wọn gan wà? Ọlọ́run kó máa ṣàánú wa o. Ọlọ́run máa wà pẹ̀lú wa o. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká mọ̀ ní ẹsẹ̀ wa o. Ẹ má rìnrìn kiri ní Nàìjíríà o. Nàìjíríà ó ga o. You don't know who to trust. Thank you everybody for watching. I love you all. For all your adverts, contact Ajoke on my number. If you have anything, DM me and then we can talk. Adverts, products, or anything. Ẹ pè mí ká sọ̀rọ̀, bàbá yín ṣe adverts yín ní owó tí kò pọ̀. Thank you so much, everybody. If you've got any story you want to share with me, you can give me a call and we'll share it. We'll share it with the whole world. And anything you want, you can give me a call when it comes to sharing new, sharing of news, new, nothing else. So don't come and be toasting Ajoke. Ajoke is happily shaking ó ti wà nílé ọkọ. Thank you so much. I love you all. Keep following us, keep liking, keep posting, reposting the video. Please share the video when you see it. Share, share, share. You don't know who you might be saving. You will save a life whatsoever. One or two things you learn from what we've talked about. Ká mọ bí tá a máa rìn sí, òun ló ṣe kókó. Thank you so much. You're watching Prevailing Issues with Ajoke, and your host is Ajoke, and I'm hearing from Naija Styles and Beauty Tips page. Thank you so much. Love you all. Bye. Thank you for sharing. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá contribute to. Thank you. God bless you. Bye. Bye bye.